Ọlọ́run ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ tó ní gbogbo ògo, fún àṣẹ àtagbára tó tún ti sọ̀kalẹ̀ ní àkọ́tún láti súre, láti sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, láti mú káyé mi kó tó kún fún ọ láti wá tí ó bá tó gbójú àti wọn lọ́ba gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìpa sọ̀rọ̀, mo sọ wípé o ṣé. Èmi yìn ọ́, Ọlọ́run àtóbi jù, mímọ́ ìmọ̀ ṣe bẹ̀rẹ̀ mọ́ ṣe fòyà, àì fún àṣẹ agbára àti tóbi àti wà láàyè rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ tó tún sọ̀kalẹ̀ ní àkọ́tún, ìjọba rẹ tó tún sọ̀kalẹ̀ lọ́kọ̀tún, àì tí gbogbo ìtóbi rẹ àì tó tún bẹ̀rẹ̀ sí fi hàn ní àkọ́tún láti súre, láti bùkún ayé mi, àì láti ṣàṣepẹ́ tó ga tó gòjò nínú ayé mi àti nínú ayé nìkọ̀ọ̀kan wá tàwà níbí àti àwọn tí wọ́n wá tí wọ́n wà pẹ̀lú ògo. Ògo ní forúkọ rẹ, yìí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, yìí ní forúkọ rẹ. Àtóbi jùlọ, mọ̀ ṣe o, ayé rẹ mọ̀ ṣe o, ìtọ́ pé àìnílò ọ̀rọ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí bùkún àwọn tí sọ agbára rẹ kọ́ àlẹ́ agbára rẹ. Bẹ́ẹ̀ ni àìnílò ọ̀rọ̀ wọ́n tún bùkún àwọn tí sọ̀rọ̀ rẹ ṣàṣepẹ́ nínú ayé kọ̀ọ̀kan wa. Àìnílò àdúrà wọ́n tún jẹ́ agbára wọ́n tún fi dúró wọ́n tún ṣàṣepẹ́ tó ga nínú ayé kọ̀ọ̀kan wa. Ìtọ́ pé ayé rẹ kò tún wà bákan náà mọ́, kò tún kó síbi kankan mọ́. Àìní àṣepẹ́ tó ga tẹ́lẹ̀ gbọ́ tó lè wọ̀ yóò ṣùgbọ́n láti mú káyé rẹ kọ̀ọ̀kan mọ́ kún fẹ́rẹ̀ tó ga tó lógo jùlọ. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ọmọ fún àṣẹ tagbára tí wọ́n sọ kalẹ̀. Ìyìn ògo ní forúkọ rẹ àti tẹ́lẹ̀ a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Fílípì orí 2, ẹsẹ̀ 14 àti 15 rẹ̀. Ìwé Fílípì orí 2, ẹsẹ̀ 14 àti 15 rẹ̀. Ẹ má ṣe ohun gbogbo ní àìsí ìkùnsínú àti ìjiyàn, kí ẹ̀yin kí ó lè jẹ́ aláìlẹ́gàn àti oníwà tútù, ọmọ Ọlọ́run aláìlábàwọ́n láàrin oníwà wíwọ́ àti alárekérekè orílẹ̀-èdè, láàrin àwọn ẹni tí a rí yín bí ìmọ́lẹ̀ ní ayé. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: Ọlọ́run fi agbára kún mi kí èmi lè jẹ́ olódodo ní gbogbo ọjọ́ ayé mi níwájú rẹ àti ènìyàn gbogbo. Amen.
Amen.
Ọlọ́run fi agbára kún mi. Èyí ni ohun tó ṣe pàtàkì fún èmi àti ẹ láti máa béèrè fún lójoojúmọ́, kí èmi lè jẹ́ olódodo níwájú ìwọ Ọlọ́run alààyè àti níwájú gbogbo ènìyàn pátápátá ní gbogbo ọjọ́ ayé mi. Kí ló dé tó jẹ́ pé kí ni mo fi nídìí kí Ọlọ́run kó fi agbára kún mi láti lè jẹ́ olódodo? Ọ̀kan ṣoṣo náà ni nítorí pé Ọlọ́run jẹ́ ìmọ́lẹ̀, Jésù jẹ́ ìmọ́lẹ̀, èmi náà sì kí ni mo sì jẹ́ ìmọ́lẹ̀. Ṣùgbọ́n ìmọ́lẹ̀ yìí á kú tí yóò bá sí kí ni o, tí yóò bá kún fún agbára Ọlọ́run alààyè. Agbára Ọlọ́run àti òsì ń wò yìí, wọn kì í tà lọ́jà, wọn kì í tà nínú supermarket, wọn kì í gbìn nínú igbó láti pé bóyá èèyàn lọ ka nínú igbó. Ọlọ́run ní fi fún ènìyàn nípasẹ̀ Jésù Kristi. So ó wà lè jẹ́ Kìrìsìtẹ́nì kọ́mọ pẹ̀lú ní ọmọ Ọlọ́run kọ́ àmọ́ jẹ́ ẹ kọ́mọ kù fún agbára Ọlọ́run alààyè. Gbọ́ mi, èyí ṣe Kìrìsìtẹ́nì tó pé ìmọ́lẹ̀ rẹ̀ yóò ṣe kí ni o, yóò kú. Ẹ̀yin tí ìmọ́lẹ̀ báyìí ti kú, ó ti ṣe kí ni, ó ti tán fún. Tí máa ní ó ti tán fún, kì í ṣe pé yóò kú o, ó sì lè kú náà bákan náà, ṣùgbọ́n kì í ṣe ni pé nípa ti kú lèmi sọ̀rọ̀ bá yẹ pé ó ti di ẹran ìjẹ fún Sátánì, fún àwọn ìjọba òkùnkùn àtàwọn ẹni bí tẹ pé wọ́n kàn rẹ́kẹ̀rẹ́kẹ́ rẹ̀ pé sọ ìgbàkúgbà táwọn bá ṣe tán, àwọn ò mú, àwọn ò sì fi ṣe pepper soup, àbí àwọn ò fi ṣe súwéyà, àbí àwọn ò fi ṣe kíni, ẹran díndín èyí táwọn fi wá gàrí mu, àbí mùkọ, àbí jẹ̀kọ tútù. So kọ́mọ́ bá ṣe rí bẹ́ẹ̀ fún èmi gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Ọlọ́run tí a jẹ́, kọ́mọ́ bá ṣe rí bẹ́ẹ̀ fún èmi kí ikú àti tàìsí àti ìrúbọ Jésù Kristi fún gbàlà aráyé ètí mo lóore ọ̀fẹ́ tó lóore ọ̀fẹ́ tẹ́kọ̀ọ́ wá lóore ọ̀fẹ́ láti nípìn nínú rẹ̀, láti di ojúlówó ọmọ Ọlọ́run àtàjogún Ọlọ́run àtàjùmọ̀jogún pẹ̀lú Kristi, kọ́ńbà ṣe já sí asán. Èdè ògbọ́dọ̀ béèrè dí tó jẹ́ pé kí ni ó ṣe pàtàkì fún ọ, ó ṣe pàtàkì fún mi, ó ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa láti máa béèrè fún àkọ̀tun agbára Ọlọ́run alààyè, kí Ọlọ́run kó kún ẹnì kọ̀ọ̀kan wa fún agbára Láti lè máa jẹ́ olódodo ní gbogbo ọ̀nà. Nítorí pé ọ̀nà kan ṣoṣo láti má mú kí ìmọ́lẹ̀ èmi àti ẹ kó kú, ọ̀nà kan ṣoṣo kí ìmọ́lẹ̀ mi fi mọ́ tí ìmọ́lẹ̀ òfin ní kú, ọ̀nà kan tí ìmọ́lẹ̀ òfin ní kú, òun náà ni pé kí ni? Kó jẹ́ olódodo. Àti wàá jẹ́ olódodo wà ní o, kí wàhálà ló kún fún. Láìsí agbára nìkan, láìsí agbára Ọlọ́run alẹ́ yẹn, kò ṣeé ṣe fún ènìyàn láti jẹ́ olódodo. Nítorí pé ìgbà táyé ò tí ì burú tó báyìí gangan gangan, àwọn èèyàn púpọ̀ ní ò jẹ́ olódodo. Ká tó sọ pé ìgbà táyé bá tó wá burú nísìn lọ́pọ̀lọpọ̀. Orin táwọn èèyàn kọ nísìn ni wípé a mọ̀ tanra wa títí tí ayé ìparẹ́ ni. Ìtò túmọ̀ sí pé n ò ṣe láti jẹ́ olódodo lábẹ́ bó ti wù kó rí. Gbọ́ ohun tí Bíbélì sọ ní ẹsẹ̀ 14: Ẹ má ṣe ohun gbogbo ní àìsí ìkùnsínú àti ìjiyàn. Bóòlù ṣe fẹ́ máa ṣe ohun gbogbo láìsí ìkùnsínú àti ìjiyàn nígbà tó bá jẹ́ wípé kí ni ayé bá jẹ́ òkìkí wàhálà àkìkí ìdààmú tí wọ́n bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ò lè ṣe. Nítorí mo kọ́ ọ̀rọ̀ náà láti náà ni pé kí ni kó kún fún agbára àti ní ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Nítorí pé kí ni tó o bá lè yàgò fún ẹ̀bẹ́ tí pé ìkùnsínú àti ìjiyàn, gbọ́ mi, wà kúrò nípò olódodo, wà á di alárékérekè, èèyàn búburú. Tó o bá ti lè jẹ́ olódodo mọ́, gbọ́ mi, èpè kọ́ leléyìí o, òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni, ìmọ́lẹ̀ rẹ̀ á kú nítorí pé wọ́n lù ú pa. So ó pọn dandan fún ọ láti jẹ́ pé kí ni kó jẹ́ olódodo kí ìmọ́lẹ̀ rẹ̀ kó má bàa ṣe kú, nítorí pé kò lè kú fúnra rẹ̀, wọ́n máa lù ú pa ni. Àwọn wo ni wọ́n sì lù pa? Àwọn èèyàn búburú, àwọn ìkà ènìyàn, àwọn ẹni bí ni Sátánì àtàríkèrèkèrè, ègún, èpè àti májẹ̀mú rọ, ogun ẹ̀jẹ̀ gbogbo, àwọn tí wọ́n máa lù pa nìyẹn. Ṣùgbọ́n nígbà tí ọ̀nà bá ti kún fún agbára àti nẹ́ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tọ́lọ́run kún ọ lójoojúmọ́, kò lè ṣeéṣe fún ọ láti lù ú pa. Nítorí pé ní gbogbo ìgbà ọmọ ìjọ olódodo, jíjẹ́ olódodo rẹ ní ó máa mú kí ìmọ́lẹ̀ yẹn kó tún mọ lágbára sí, kó tún mọ tàn sí àti wá lọ. So ọ̀nà kan láti má lè bọ́ sínú pápẹ́ wọn, nítorí pé ìyàn tá à ń sọ yìí àbí ìkùnsínú yẹn, àwọn ẹni búburú yẹn kan náà, àwọn náà ni wọ́n máa gbé wá, wọ́n máa tìyàn láti jẹ́ ẹni tí ó máa ní ìkùnsínú àti ẹni tí ó máa jiyàn. Ó rí ọ̀rọ̀ tí ò lórí, tí ò nírú ni wọ́n á ṣe kíni, ni wọ́n gbé wá síwájú rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ ni gbogbo àtàbà dáadáa, a mọ̀ pé búlù àti jaune, èèmọ̀ táwọn pé jaune lédè Yorùbá ló wà ní lára rẹ̀. Ṣùgbọ́n nítorí pé kí ni wọ́n fẹ́ pa iná, wọ́n fẹ́ pa ìmọ́lẹ̀ rẹ̀, kí ni wọ́n sọ pé? Wọ́n sọ pé fún, wọ́n sọ pé dúdú àti pupa ni àti green, or búlù àti jaune àti dúdú la rí. Ṣùgbọ́n àwọn sọ pé pupa àti kọ́lọ̀ míì ni wọ́n mix papọ̀ mọ́ra fún wọn. So wọ́n lè tó sí pé kì í ṣe, wọ́n fẹ́ sọ pé lọ́rọ́ ìrárá, kì í ṣe bẹ́ẹ̀. So kì í ṣe pé àwọn ọmọ ìpè kọ́lọ̀ búlù ni, ṣùgbọ́n tó kọ́ wọ́n fẹ́ pa ìmọ́lẹ̀ rẹ̀, wọ́n wà mú kọ́lọ̀ ẹ̀ sọ ẹ àjọ mọ́ fà mọ́ra wọn, ẹ àjọ mọ́ fà mọ́ra yẹn lọ́wọ́. Irọ́ ni, àní kì í ṣe bẹ́ẹ̀. Ìtọ́ pé ìwọ fẹ́ kojú mọ́ pé òótọ́ ni pé àwọn ni wọn ò wò dáadáa, kì í ṣe pé wọn ò wò dáadáa, àwọn ń fẹ́ wọlé sọ lára láti rí pé kí wọ́n pa ìmọ́lẹ̀ rẹ ni. Èyí tó fi sọ fún wa pé kí ni, ẹ má ṣe jẹ́ kí ẹ má ṣe jiyàn. Ìkùnsínú yàgò fún. Gbogbo yòówù kó wù kéèyàn lè máa ṣe fún ọ. Gbọ́ mi, tí ó bá tí Ọlọ́run, ẹni tó ṣe kan tí ò dá sí Ọlọ́run, rí pé orí kó ké sí, kó sọ tinú rẹ fún. Tó bá ti sọ tinú rẹ fún tán, yòókù filẹ̀ òun àti Ọlọ́run, má di ẹnì kankan sínú. Ìtọ́pẹ́ tó bá fi di èèyàn sínú, gbọ́ mi, kò sí tàbí ṣùgbọ́n ohun tí wọ́n ò rí gẹ́gẹ́ bí ẹ̀sùn láti kà sí ọ lọ́wọ́ láti lè rí ìmọ́lẹ̀ rẹ pa nìyẹn. Ló ti sọ pé kí ni, ẹ má ṣe di ẹnì kankan sínú. Kí ló dé tí wọ́n fi rí ìmọ́lẹ̀ rẹ pa nípa ìkùnsínú? Nítorí pé kí ni, nípa ìkùnsínú, o ò ní ní agbára àti okun láti lè gbàdúrà mọ́. Nítorí pé ẹni tí ẹni yẹn ṣiṣẹ́ tó dùn ọ yẹn ló gbélé kan lọ́wọ́ àmọ́ òru gbogbo gbà ìgbésẹ̀ tó yẹ kó gbé lórí ọ̀rọ̀ rẹ̀, bó ṣe fìyà jẹ, bó ṣe kọlù ibi tó wọ sá. Tó gbogbo àkọ́tọ̀ fi ronú yẹn, àwọn tí ń wọlé sọ lára, wọ́n ti ba nǹkan púpọ̀ jẹ́ lára ẹ̀ láti pa ìmọ́lẹ̀ rẹ̀. Tó bá ti rí ìmọ́lẹ̀ rẹ̀ pa, ìwọ gangan kò sí nǹkan tí mo lè fi ọ́ dá lára. Ara àti tó gbọ́dọ̀ yàgò fún ìkùnsínú nu kí wọ́n bá rí ìmọ́lẹ̀ rẹ̀ pa. Nítorí pé ìkùnsínú yẹn wọ́n máa ń mú wá bá ènìyàn láti pé kíni, kéèyàn lè sí, kéèyàn lè kó níwájú Ọlọ́run, kọ́kọ́ èèyàn lè kó níwájú Ọlọ́run, kí wọ́n lè ráyè ṣiṣẹ́ ibi tí wọ́n fẹ́ ṣe. So nítorí tí wọ́n ti jẹ́ ìkùnsínú, Ìjólódodo rẹ ó ti ń sọnù díẹ̀díẹ̀ nìyẹn. Nítorí pé kí ni? Àti mọ̀ sọ tọrọ nítorí iṣẹ́ ibi tó fẹ́ ṣe àti èrò búburú tó rò yóò ti wà lá. So yàgò fún kí lójú kan sọ wípé kí ni, ẹ má ṣe ṣe, ẹ má ṣe ohun gbogbo ní àìsí ìkùnsínú àti ìyàn jíjà. Tí wọ́n ti gbé ìyàn jíjà wá, ìtọ́ ṣe pàtàkì fún ọ gẹ́gẹ́ bí olódodo tí ó fẹ́ kí ìmọ́lẹ̀ rẹ̀ kún, tí ó fẹ́ kí ìmọ́lẹ̀ rẹ̀ kó kú, sọ ìtọ́jú òtítọ́ tí ìwọ mọ̀, kó sì fi yòókù lẹ̀. Ọgbọ́n tí Jésù wí ni, ó ní ẹ má ṣe bẹ́nikẹ́ni jiyàn ohunkóhun kan, ṣùgbọ́n jẹ́ kí bẹ́ẹ̀ ni rẹ kó máa jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ rẹ kó máa jẹ́ bẹ́ẹ̀ kọ́, ìyókù kò sí kan tọkàn. Èmi ó gbé ọ̀rọ̀ wá síwájú mi pé a mọ̀ jiyàn. Tẹ́ ẹ bá ti sọ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ tèmi, yòókù kò sí kan tọkàn mi mọ́. Àrà tó bá wù ní kẹ́ mọ́ dà. Èmi mo lè jókòó láàrin yín, gbogbo yòókù tẹ́ bá sọ kò sí kan tọkàn mi, èmi ò ní dá yín lò mọ́. Ìgbà tẹ́ bá fọ́ tán, tẹ́ bá ṣe tán fúnra ara yín, ẹ wà tí ń jẹ́ òtítọ́ kan. Ṣùgbọ́n pé tó bá yín dá sọ̀rọ̀, kó àgbẹ̀ tí mo bá ti ṣe tán gan, tí mo mọ̀ pé ibẹ̀ kọ̀ọ̀rọ̀ mi lọ, màá díje mọ́ bá tèmi lọ nìyẹn. Ara kan táwọn èèyàn fi mọ́ sọ pé sọ ìdá mo burú, mo dó, mo sọnù nìyẹn. Kì í ṣe pé bá mo sọnù, wọ́n mọ tí wọ́n ṣe, èyí tí wọ́n fẹ́ tì mí láti ṣe, tí mo kọ̀ láti ṣe, ló jẹ́ kí wọ́n sọ pé kí ni, mo burú, ìdá mo sọnù. Mọ́ fàyè gbà kí mọ́mọ́ bá rí ìmọ́lẹ̀ rẹ pa, kí wọ́n bá mú kó nínú jíjẹ́ olótìtọ́ àti olódodo kọ̀tàn síbẹ̀. Ó ní kí ẹ̀yin kí ó lè jẹ́ aláìlẹ́gàn, kí ẹ̀yin kó lè jẹ́ aláìlẹ́gàn àti oníwà tútù, ọmọ Ọlọ́run, aláìlábàwọ́n láàrin oníwà wíwọ́ àti ènìyàn bíi àti alárékérekè orílẹ̀-èdè láàrin àwọn ẹni tí à ń rí yín bí ìmọ́lẹ̀. Kí ẹ̀yin kó jẹ́ alábàwọ́n, o gbọ́dọ̀ jẹ́ alábàwọ́n. O lè jẹ́ alábàwọ́n níwọ̀n bá tó bá gbà àìgbẹ́rẹ́ ti pè ìkùnsínú láàyè. O lè jẹ́ alábàwọ́n nígbà tó bá gbà láti mọ bá wọn jiyàn. O lè jẹ́ aláìlẹ́gàn nígbà tó bá fàyè sílẹ̀ láti mọ bá wọn jiyàn, nígbà láti mọ sí kíni, láti mọ kùn ní ìkùnsínú. O ti ná bá wọn. O lè jẹ́ oníwà tútù nígbà tó bá ti fàyè sílẹ̀ láti mọ bá wọn jiyàn, àbí láti mọ sí kíni, láti mọ jiyàn sínú, láti mọ kùn, láti mọ ní ìkùnsínú sí ọmọ ẹnì kejì. Kò lè ṣe é ṣe fún ọ láti jẹ́ oníwà tútù. So tó bá sì ti ní àwọn nǹkan wọ̀nyí, ọ̀nà dà tó fẹ́ ṣe kíni, tó fẹ́ ní ìwà ọmọ Ọlọ́run lọ́wọ́? Tó bá ti ní ìwà ọmọ Ọlọ́run lọ́wọ́, ó túmọ̀ pé kíni, èyí sọ ọmọ Ọlọ́run. Tó bá ti sọ ọmọ Ọlọ́run, wọ́n ti jàre rẹ̀, wọ́n ráyè wọlé sọ lára. Nítorí pé tí yóò jẹ́ kí wọ́n ráyè wọlé sọ lára, òun náà ni pé ó jẹ́ ọmọ Ọlọ́run. Nípasẹ̀ ìrúbọ tí Jésù Kristi fira rẹ̀ rúbọ, nípasẹ̀ ètùtù tí Jésù fira rẹ̀ ṣètùtù, nípasẹ̀ bíbó ògo sílẹ̀ sí ọ̀run tí Jésù bó ògo rẹ̀ sí ọ̀run tó wá sínú ayé fún gbàlà gbogbo aráyé, fún gbogbo ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ìdáláre tó ti rí gbà nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi ni èyí tá a fi sọ́dọ̀ ọmọ Ọlọ́run, àtàjogún Ọlọ́run, àtàjùmọ̀jogún Ọlọ́run. Níwọ̀n bá tí ó bá ti fa iṣẹ́ ẹ̀ fún kíni, ìyàn jíjà àti ìkùnsínú gbọ́, wàá di ẹlẹ́gàn, wàá di alábùkù, wàá di ẹgbẹ́ ẹ̀ tí pé kí ni wọ́n tún sọ gan, wàá ní àbàwọ́n lára. So o kò ṣe ọmọ Ọlọ́run mọ́. So wọ́n ráyè láti wọlé sí ọ lára, nítorí pé kí ni, o ti di ara wọn. Ìtàwọn jẹ́ òkùnkùn, wọn náà ti di òkùnkùn bó wọn, nítorí wọ́n ti lù wọ́n lù mọ́lẹ̀ rẹ pa. Ṣùgbọ́n tí ó bá ti fàyè gba ìyàn, ìkùnsínú láti mọ ìjọba ẹnìkejì sínú, gbọ́, gbogbo ọjọ́ ayé rẹ, ìmọ́lẹ̀ rẹ tó mọ tàn sí ni. Ọmọ jẹ́ alálàbáwọn, alálàbùkù, oníwà tútù, ọmọ Ọlọ́run, alálẹ̀gàn. Tó bá jẹ́ alálẹ̀gàn, ojoojúmọ́ ni ìmọ́lẹ̀ yóò tún mọ tàn sí, ojoojúmọ́ ni ìmọ́lẹ̀ yóò tún mọ gbòòrò sí, nítorí pé ní gbogbo ọ̀nà àmọ́ jẹ́ olódodo. Jíjẹ́ olódodo rẹ, òun yóò mọ mú kí ìmọ́lẹ̀ rẹ kó mọ tàn sí lójoojúmọ́. Jíjẹ́ olódodo rẹ yóò mọ mú kí ìmọ́lẹ̀ kó mọ lágbára sí ní ọ̀tun lójoojúmọ́. Jíjẹ́ olódodo rẹ yóò mọ mú kí ààyè tún mọ gbọ́ sí láti mọ sí kíni, láti mọ kún fún àkọ̀tun agbára Ọlọ́run, láti mú kí Ọlọ́run kó tó mọ pẹ̀lú ẹ̀ bó ṣe pẹ̀lú, láti mọ kó tó mọ jẹ́ agbára fún bó ṣe jẹ́ agbára, kọ́lọ́run kó tó mọ jẹ́ aṣíwájú àtàkànlẹ̀ nígbà gbogbo. Ìdí tó fi ṣe pàtàkì fún ọ láti gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run, ìkìlọ̀ Jésù Kristi àti ti Ọlọ́run Tó sọ pé kíni, mọ́ sì bá wọn nípìn nínú kíni ká máa bá yẹn jiyàn, mọ́ sì bá wọn nípìn nínú wípé kíni ká máa dìyàn sínú. Ọlọ́run kì í jẹ́ ẹnìkankan sínú. Jésù kò fìgbà kan jẹ́ ẹnìkankan sínú. Ta ló fẹ́ fi tiẹ̀ jọ? O lè sọ pé ẹ̀mí mímọ́ ni, nítorí pé ẹ̀mí mímọ́ fúnra rẹ̀ gan kì í wà níbi tí rúdurùdu bá wà, nítorí pé Ọlọ́run ò sí níbi tí rúdurùdu bá wà. Ẹ̀mí mímọ́ tá a sì ń sọ̀rọ̀ yìí, a sọ nípa Ọlọ́run ni, nítorí pé tìbọ́lọ̀ ló pera rẹ̀ sí mẹ́ta la fi ń pè ní Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Kí èmi àti ẹ ká lè bá mọ̀ pọ̀ ní àkọ́tún agbára lójoojúmọ́. Ìmọ́lẹ̀ rẹ, ìmọ́lẹ̀ mi, ìmọ́lẹ̀ ní kọ̀ọ̀kan wa, wọn ò gbọ́dọ̀ rí lùpa, kò gbọ́dọ̀ kú. Tí ó bá ti kú, gbọ́ mi, gbogbo ọjọ́ ayé rẹ, mọ̀ yọ̀, mọ̀ yìn Ọlọ́run, mọ̀ gbórúkọ rẹ̀ ga. Wo ipòkípò yòówù kó lè wà, mọ̀ yọ̀, mọ̀ yìn Ọlọ́run, mọ̀ gbórúkọ rẹ̀ ga. Kò sí tẹ́lẹ̀ kó fi ọ ṣe. Kí ni jẹ́ ègún? Kí ni jẹ́ èpè? Kí ni jẹ́ májẹ̀mú ìran? Kí ni jẹ́ ogun ẹ̀jẹ̀? Wọn kò ní kankan tí wọ́n lè fi ọ ṣe, nítorí pé kí ni? Ọlọ́run yóò máa jẹ́ agbára rẹ̀. Wọn ò bí ìyá láyé òkùnkùn dá tí ó wà síbi tí ìmọ́lẹ̀ bá wà. Òkùnkùn ti sọ agbára rẹ̀ nù láti ọjọ́ kìíní tọ́nà sọ pé kí ìmọ́lẹ̀ kó wà, tí ìmọ́lẹ̀ sì ti wà. Ọ̀ orí kà ni. Ó ní lẹ́yìn ìgbà tọ́lọ̀ dọ́rùn àtayé, ayé ṣòfò, òkùnkùn sì bu ayé, òkùnkùn bírímù bírímù, ayé sì rí jújú. Ọlọ́run pàṣẹ kí ìmọ́lẹ̀ kó wà, àtìgbà bí ìmọ́lẹ̀ ṣe wà báyìí fíọ́, òkùnkùn ṣe kí ni? Ó di àwátì pátápátá títí dòní lónìí. Òkùnkùn ò ní pàtàgbára kankan mọ́. Wo, kò sí bílẹ̀ sí lè sú tó kí wọ́n pa gbogbo iná kọ́mọ̀ sí iná kankan ní àgbáyé. Ó rí wípé kí ni? Òkùnkùn kì í lè borí ayé. Ìmọ́lẹ̀ tó máa ń wà, èèyàn tó máa ń rìnà rí ọ̀kan, èèyàn tó máa ń rìnà rí ẹni tí ń bẹ níwájú ènìyàn. Ò lè máa rìnà rí ọ̀nà jíjìn o, ṣùgbọ́n ó ní àǹfààní àti rí bí kìlómítà 1 àbí àti iwájú rẹ, ibi tó súnmọ́, ọ wà lọ́wọ́ bí ojú rẹ bá ṣe kíni, bó bá ṣe mọ́lẹ̀ sí. Òkùnkùn tá à ń sọ ní ọjọ́ kìíní àná yẹn, bí ògiri lórí, o lè fọwọ́ tì, o lè fọwọ́ kàn báyìí tó sì mọ́ tì. Ibi tó òkùnkùn yẹn lágbára dé, ṣùgbọ́n lónìí kọ́. Ló jẹ́ kó sọ wípé kí ni, àwọn tí wọn ò nífẹ̀ẹ́, wọ́n wà ní òkùnkùn bírímù bírímù, tí wọn kò mọ ibi tí wọ́n lọ, tí wọn kò mọ ibi tí wọ́n rè, nítorí pé òkùnkùn ti fọ́ wọn lójú. So, bí o nídìí àkọ́tún agbára, kọ́lọ̀ kó túbọ̀ kún wọn fún agbára láti lè mọ ọjọ́ lódodo ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Gbọ́, àárín àwọn tí ó wà, àárín àwọn tí wọ́n wà, àwọn ẹlẹ́tàn ni, àwọn alárekérekè ni, àwọn ẹni ibi ni wọ́n. Ìtí wọ́n sì mọ́ dúró lé lórí, òun náà ni wípé kí ni, kí ó dà bí àwọn ṣe dà. Kí wọ́n lè bá ní àǹfààní àti lè wọlé sọ, láti lè bà tiẹ̀ jẹ́, láti lè pa ìmọ́lẹ̀ rẹ̀. Torí pé níwọ̀n bá tí ìmọ́lẹ̀ rẹ̀ bá ti kú, kò sí nǹkan tí wọ́n lè fi ọ́ ṣe. Sọ fẹ́ mọ lékèsà lójoojúmọ́, ó fẹ́ mọ borí àwọn ẹni ibi yẹn lójoojúmọ́, ó sì fẹ́ mọ jẹ́ ọmọ Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé rẹ̀, àtàjogún Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Mọ béèrè fún àkọ́tún agbára, mọ béèrè kọ́lọ́run kó túbọ̀ mọ kún ọ ní ọ̀tún fún agbára rẹ̀ láti lè mọ jẹ́ olódodo ní gbogbo ọjọ́ ayé rẹ̀, níwájú Ọlọ́run àti níwájú ènìyàn gbogbo. Ó rí wípé ìmọ́lẹ̀ rẹ yóò mọ mọ́lẹ̀ sí lójoojúmọ́. Ìwọ ni ìmọ́lẹ̀ láàárín gbogbo orílẹ̀-èdè àgbáyé. Èmi ni ìmọ́lẹ̀ láàárín gbogbo orílẹ̀-èdè àgbáyé. Wàá wò ó, tá a bá pọ̀ báyẹn dáadáa, tá a jẹ́ ìmọ́lẹ̀, báwo ni yóò ṣe dára tó? Nítorí pé gbogbo tí ń jẹ́ iṣẹ́ èṣù, iṣẹ́ òkùnkùn pátápátá yóò di àwátì. Àwọn àgbáyé yóò ní àlàáfíà. Ìlú kọ̀ọ̀kan, orílẹ̀-èdè kọ̀ọ̀kan yóò ṣe kí ni o? Yóò ní àlàáfíà. Ara ó tu àwọn ènìyàn. Ṣùgbọ́n torí wípé kí ni, àwọn tí wọ́n jẹ́ alárekérekè, àwọn ẹlẹ́tàn, àwọn òkùnkùn, àwọn ni wọ́n pọ̀ ju àwa tá a jẹ́ ìmọ́lẹ̀ lọ lọ́fà. Ọlọ́run sì ń pè mí àti ẹ sí àkíyèsí pé òun dá wa sínú ayé kì í ṣe fún nǹkan méjì, fún ohun kan ni, láti mú kí ohun gbogbo tó dá kó lè bá mọ wà lálàáfíà ni, láti mú kí ohun gbogbo tó dá kó lè bá mọ yìn ọwọ́ Ọlọ́run rẹ̀, láti mú kí ohun gbogbo tó ń dá kó lè bá mọ sí kíni, kó lè bá mọ kún fún ayọ̀ ni. Lójú tí kò sọ wípé kíni, ó dá ènìyàn láti mọ ṣàkóso gbogbo tó dá, ó dá ènìyàn ní àwòrán ara rẹ̀, láti sì fi gbogbo sí ìkáwọ́ rẹ̀ láti mọ mójútó wọn. Wọn ò lè mójútó ìtọ́jú agbọ̀n tirẹ̀, ì lè mójútó ìtọ́jú agbọ̀n tèmi, níwọ̀n bá tí ìmọ́lẹ̀ mi bá fi lè kú, níwọ̀n bá tí ìmọ́lẹ̀ rẹ̀ bá kú. Ọ̀nà kan ṣoṣo láti lè sojúṣe mi bó tọ́ àti bó ṣe yẹ lórí ohun gbogbo tọ́lọ́run kó sí ìkáwọ́ mi.
Lóhun gbogbo tọ́lọ́run kó sí ìkáwọ́ rẹ̀, òun ni pé kí ìmọ́lẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa kó má ṣe kú. Bí ìmọ́lẹ̀ òṣèlú kò sí ní kú, òun ni pé ká jólódodo. Bó láti lè jólódodo, bó ni o sì ní sú ẹnì kọ̀ọ̀kan wa láti lè jólódodo, òun ni ká mọ kún fún agbára àti iná ẹ̀mí ọ̀tun nígbà gbogbo ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Ní orúkọ ti Jésù Kristi, agbára iná ẹ̀mí ìmísí ọgbà àti màtí Ọlọ́run alààyè láti lè mọ jólódodo ní gbogbo ọjọ́ ayé wa, èyí tí ìmọ́lẹ̀ wa ẹnikẹ́ni ò fi ní lù pa, àbí kò fi ní kú lálẹ́, àbí kò fi ní lè rẹ̀ lálẹ́, ṣùgbọ́n yóò túbọ̀ lágbára sí, yóò túbọ̀ jò sí tagbára tagbára ní ọ̀tun, yóò tún fi lè mọ́lẹ̀ ju bó ti mọ́lẹ̀ lọ. Ọlọ́run nínú àánú àti oore ọ̀fẹ́ tí gbogbo agbára tó fi jọ́lá àti Jésù Kristi, mo gbé wọ̀ wá ní òdìdí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìṣíniníyè tó tún ṣí mi níyè ní ọ̀tun, láti lè mọ àwọn tó yẹ kí n yàgò fún àti ohun tó yẹ kí n mọ kíyèsára fún, kí ìmọ́lẹ̀ mi kó má bàa ṣe kú. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dúpẹ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ayérayé, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ìṣíníyè tí wọ́n tó ṣí mi níyè ní àkọ́tún ní àwòrán yìí, àìní ọjọ́ tòní, àìláti lè mú kí èmi kí n lè ní òye, àìnípa àwọn kan tó yẹ kí n yàgò fún, nípa àwọn kan tó yẹ kí n gbà láàyè, àìnípa àwọn kan tó yẹ kí n ṣọ́ra fún, àní kí ìmọ́lẹ̀ mi kó má bàa ṣe kú, àìkẹ́ni kó má bàa ṣe rí ìmọ́lẹ̀ mi pa lù pa, àìkẹ́mi lè mọ jọ́lọ́dọ̀ àti olódodo níwájú àti olótìtọ́ àti níwájú ènìyàn gbogbo. Olúwa ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn mi. Àìmọ̀lẹ̀ bá gba ọpẹ́ àti ìyìn mi. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́ àti ògo ní forúkọ rẹ. Ẹ̀rù ọba àwọn ènìyàn, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn ní gbogbo ọ̀nà, sọ wípé o ṣé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn Ọlọ́run òtítọ́, mo yìn ọ́ lódodo, àní fún ìfẹ́ tó ga tó ní sí mi, èyí tó fi jẹ́ kí n mọ̀ àní àwọn ohun tó tọ́ àtàwọn ohun tó yẹ, kí èmi lè mọ jólódodo níwájú àti níwájú ènìyàn gbogbo, kí ìmọ́lẹ̀ mi kó má ṣe kú nígbà kọ̀ọ̀kan lábẹ́ bó ti wù kó rí. Mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Gbogbo àti ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Àti olùṣọ́, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ìfẹ́ tó ga tí ọ̀rẹ́gbẹ́ tó ní ojú wọn ni, èyí tí wọ́n ní sí mi, èyí tí wọ́n fi bá mi ṣe ní ojoojúmọ́, èyí tí wọ́n fi kọ́ mi, tó fi tọ́ mi, tó fi sí mi ní ọ̀tun lójoojúmọ́, àyè tó fi rán mi létí nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àyè láti mọ àní ohun tó tọ́ àti tó yẹ láti mọ mú mọ́ra, àyè láti mọ múlò àti ohun tó tọ́ àti ohun tó yẹ, àyè láti mọ yẹra fún, àbí láti mọ lójú náà, láti mọ mú kúrò ayé mi, àyè kí èmi lè mọ pọ̀ ní àkọ́tún agbára nínú rẹ̀, àyè láti mọ jólódodo níwájú rẹ̀ àti níwájú rẹ̀ gbogbo, àyè kí ìmọ́lẹ̀ mi ẹ̀yìn kó lè mọ tàn sí, kó má ṣe kú láéláé. Ògo ni forúkọ rẹ̀, mọ̀ ṣe o. Ológo jùlọ, mọ̀ ṣe. Àti ìyọ̀ mọ̀ sọ wípé o ṣé. Èmi náà mọ̀ sọ wípé o ṣé. Mímọ́ mọ̀jọ̀ gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ìyìn, ògo àti ọpẹ́ àti ògo ni forúkọ rẹ̀. Àìmọye o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ̀ fún àṣeparí tó ń ṣe inú ayé mi nígbà gbogbo, nípa títóbi agbára rẹ̀ láti mọ súre sínú ayé mi, láti mọ kọ́ mi fún àkọ́tún agbára ní ọ̀tun lójúmọ́, láti mọ sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, èyí láti pé kí èmi kí lè mọ jólódodo ní ojoojúmọ́, kí èmi kí lè mọ pọ̀ ní àkọ́tún agbára lójoojúmọ́, àní kí ìmọ́lẹ̀ mi kó lè mọ tàn, kó má sì kú láéláé, àti kẹ́nikẹ́ni má sì lágbára àti lè lù pa láéláé. Àdúrà ọpẹ́ rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, àní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti ìjọba ọpẹ́ àti ìyìn mi, àní fún títóbi àtagbára inú ayé mi, èyí fún èrè tó ṣoṣo, fún ọ̀rọ̀ àṣàgbára tó ṣoṣo láyé nígbà gbogbo, àní fún agbára tó ń rọ̀ lójoojúmọ́ ní orúkọ Jésù, láti mọ jẹ́ òdodo níwájú rẹ, àní láti mọ mú kí ìmọ́lẹ̀ mi, àní kó tó wọ́n tọ́jú mo sọ kó tó mọ̀ sí mọ́lẹ̀ lọ, àní kó má ṣe lè kú láéláé, àti kẹ́nikẹ́ni má ṣe láǹfààní àti lè lù pa. Ọlọ́run mo sọ wípé o ṣé o. Ọlọ́run alágbára mo sọ wípé o ṣé. Àti ìjọ mo sọ wípé o ṣé. Oore ọ̀fẹ́ mo sọ wípé o ṣé. Èmi àìní mọ́ bẹ̀rù, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Àmì àwọn òwúlé ọmọ ṣé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní fún àṣepé ìgbàlà tó ṣe ní ayé mi, àní fún òre tí wọ́n sọ ayé mi lójoojúmọ́, àní fún ọ̀rọ̀ àṣàgbára tí wọ́n sọ sí ayé mi lójoojúmọ́, àní fún iṣẹ́ ìgbàgbé àjàgbára tí wọ́n gbọ́ mi lójoojúmọ́, àní láti mú kí ìmọ́lẹ̀ mi àkótó mọ́lẹ̀ bó ti mọ́lẹ̀ lọ, àní kí mo tún mọ jágbá ní òbí jágbá lọ, àní láti mọ ojú òdodo, àní láti mú kí ìmọ́lẹ̀ kó má sì lè kó láyé, kí má sì láǹfààní àti lè lù pa. Ọmọ ṣé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, òṣìṣẹ́ Ọlọ́run àti ìjọ ìyìn ògo láti pẹ́ ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo gbé ọ ga, àní gbogbo ọ̀nà mo fi àtọ́pẹ́ forúkọ rẹ, mo sọ pé kábíyèsí rẹ ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún títóbi àtagbára inú ayé mi, èyí fún iná ẹ̀mí àtagbára tó ń fi kọ́ mi lójoojúmọ́ ní ọ̀tun, Láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀, láti mọ tayọ, láti mọ lékè sáà nínú oore ṣíṣe pátá, nínú oore ṣíṣe gbogbo pátápátá, nínú ògo tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èmi júbà rẹ, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé o, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àní fún títóbi àtagbára lórí ayé mi. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àní gbígbòòrò, àní èmi gbòòrò, àní gbígbilẹ̀, èmi gbilẹ̀, àní tayọ, èmi tayọ, àní sílékè, èmi lékè, àní ṣàṣeyọrí, èmi ṣàṣeyọrí nípa agbára àti àṣẹ rẹ ni. Àní nínú ògo tó ga tó lè tó lójú wọn, àní nínú pátá nípa agbára àti àṣẹ rẹ. Ọlọ́run ògo, mo sọ wípé o ṣé. Ọlọ́run ìyà ni gbogbo orúkọ rẹ ga, atóbi jùlọ Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo ṣe kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ. Ẹ̀mí àwọn olè ọmọ ṣe, alágbára ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, olóore-ọ̀fẹ́ ọmọ ṣe. Ní gbogbo ọ̀nà mo sọ pé kábíyèsí rẹ, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, àti èmi ọmọ ṣe forúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní, ṣàánú fún mi o, Jésù, ṣàánú fún mi o, Bàbá, ṣàánú fún mi o, Jésù, ṣàánú fún mi o, Bàbá, kí mi má ṣe wà bákan náà mọ́. Ṣàánú fún mi o, Bàbá, kí mi má ṣe wà bákan náà mọ́. Ṣàánú fún mi o, Bàbá. Àánú ni mo nílò, àánú ló nílò. Ẹni pípé kan kò ṣe kí ni o, kò sí. Eléyìí mo fẹ́ kọ́ ọmọ wà, kọ́ ọmọ dún lágbárí rẹ ní lóòrè lóòrè láìsinmi àti láṣàárẹ̀. Mo fẹ́ kọ́ ọmọ sọ kìkìkì láyà rẹ lójoojúmọ́ wípé kí ni, ẹni pípé kan kò ṣe kí ni o, kò sí. Èyí ni ó mọ̀ jẹ́ kí ẹ̀kọ́, èyí ni ó jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó tó wà lọ́kàn rẹ pé sọ, ah, Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èyí ni ó mọ̀ jẹ́ kí ẹ̀rù ẹ̀ jí pé ìbẹ̀rù ọkàn wà ní ọkàn rẹ láti mọ gbé ìgbé ayé mímọ́, láti mọ ṣàgbégbá pa, láti mọ gbé ìgbé ayé mímọ́. Ṣùgbọ́n tó bá rí abẹ́ni tó pé, ìtàn sọ ní wípé kí ni, Ọlọ́run èké ni. Nítorí pé Ọlọ́run sọ, ó fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé gbogbo òdodo àwọn ènìyàn bí èkìsà ẹlẹ́gbin ni. Ìwọ tó bá wá rí pé ó ti pé o, ò nídìí láti gbàdúrà. Ṣùgbọ́n ìwọ, ibi tí mo rí àmì pé ń pè, ìwọ tó rí àmì pé ó pè, ó jẹ́ ká jọ gbàdúrà yìí. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run. Àwáwí kọ́, ṣàánú fún mi. Èyí ní àwáwí kan tí mo fẹ́ ṣe wọ́n, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, àánú tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n ni, èyí tó fi fìfẹ́ hàn sí gbogbo aráyé láti fa ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sílẹ̀ fún ètùtù àti ìgbàlà aráyé ni. Òun ni mo béèrè fún. Olúwa, àní fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, fàánú rẹ̀ bá mi ṣe, ó yá, dárí gbogbo àṣírí mi jì mí, ó yá, ní gbogbo orúkọ Jésù ẹ̀ṣẹ̀ mi ló sọ mi di mímọ́. Àní Ọlọ́run, àwáwí wo ni mo fẹ́ ṣe níwájú rẹ̀? Mi ò rí. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ̀. Nítorí pé kí ni, aláìpé, aláìyẹ, aláìmọ́ ni mí, ẹlẹ́ṣẹ̀ ni mí ní gbogbo ọ̀nà. Olúwa, ìwọ nìkan ṣoṣo lẹ́ni rere, ìwọ nìkan ṣoṣo lẹ́ni pípé, ìwọ nìkan ṣoṣo lẹ́ni mímọ́. Ṣàánú fún mi, ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, ṣàánú fún mi, yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, yá sọ mi di mímọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, yá sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, yá sọ mi di mímọ́. Nínú àánú àti oore-ọ̀fẹ́ tó ga jùlọ, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún, Olúwa ṣe fún mi. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ní tó ba gbogbo májẹ̀mú bàjẹ́ tí kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn kankan lẹ́yìn rẹ̀. Ọlọ́run, ní gbogbo ọ̀nà kí n di mímọ́. Ọlọ́run, ní gbogbo ọ̀nà, gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ búburú ibi tá a ti kọ nípa àbí tá a kọ àbí tá a tún lè mọ̀ kọ, kó di píparẹ́, àtọwọ́ tí ń kọ, àti ẹni tí ń kọ, àti ibi tá à ń kọ sí, àti ohun tá à ń kọ, àti ohun tá à ń lò láti fi kọ, gbogbo wọn kí wọ́n di píparẹ́, àti tí ń bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Baba, ṣe fún mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àní kí ni gbogbo tó lè jẹ́ iṣẹ́ àṣeparí àwọn kan àìní kòkun, ègún, èpè àti májẹ̀mú, ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, èyí ò kó wù kó jẹ́ ìfẹ́ mọ̀. Láì àti láíláí wọn gbọ́dọ̀ ní àǹfààní kankan láti lè rúra mọ́ débi pé wọ́n lè ṣe kí ni, wọ́n lè gbéra. Nítorí pé kí ni, ìwọ sá ti rà mí padà níye kan, èyí tí kì í díbàjẹ́, tí kò lábàwọ́n, tí ṣẹ̀jẹ̀ Jésù Kristi àti ìrúbọ àti tó ti fira rẹ̀ ṣe. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni.
Ní ọ̀tún, àní wádìí ayé mi, rídìí ayé mi. Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi sẹ́ tí ìwọ Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, àbí tí yóò fògo àti fọ́lọ́ tí kò tẹ́ ìwọ Ọlọ́run rẹ lọ́rùn? Mọ́ wádìí bọ́ tẹ́mi bí mo fẹ́ bí mo kọ̀, tipá ti kúkú wú wọn ti gbogbo ti kú kó nínú ayé mi, rú wọn dànù, dáná sun wọn, jó wọn run tẹ́rútẹ́rú, fọ̀ wọn dànù kó nínú ayé mi. Eruku tó kéré jùlọ ẹyọ kan rẹ̀ kò gbọdọ̀ kó nínú ayé mi. Ayé mi kó di mọ́ pátápátá fún ògo àti ògo rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, kí wàá mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó ṣe mú yangàn, tó ṣe fún akọyọ fún Ọlọ́run, àti pé ìwọ Ọlọ́run mọ̀ fọ́ sọ̀yà táyọ̀ ó sì mọ kún lórí ọ̀rọ̀ ayé mi ní gbogbo ọjọ́ ayé mi, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, ibi yòókù wù kí n lè dé, ètí gbogbo ògo àti ó sì mọ jẹ́ tiwọ Ọlọ́run rẹ̀ ní ọ̀tún náà tó lójoojúmọ́, tí àmọ́ yẹn gba àwọn ènìyàn tí wọ́n sì mọ jẹ́wọ́ Jésù Kristu lóluwà àti olùgbàlà. Paríparí rẹ̀, ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni àníṣe ju ti àtẹ̀yìnwá lọ, nípa oore ọ̀fẹ́ àtàánú tó ga tó lè pọ́tò àti irúbọ àti ìtẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run túbọ̀ mọ́ dá mi láre, wàá túbọ̀ dá mi láre, jẹ́ kí túbọ̀ ní ìdáláre gbà níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, Ọlọ́run ṣe fún ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbéga àti ṣíṣelógo, ìdálọ́ àti ìdáláre rẹ, Ọlọ́run ní gbogbo ọ̀nà, jẹ́ kí túbọ̀ wọ́n rí gbà bó ṣe rí gbà lọ. Kì í ṣe fún mi, kì í ṣe fún ẹ, bó ṣe pé fún ògo àti ìlógo rẹ. Amen. Fi ìtara gbàdúrà yìí. O nídìí, mo nídìí, kálukú wa àdìgọ́ pé ojoojúmọ́, gbogbo wákàtí lọ́dọ̀ títí mi ò kí lọ́n kọ́ mọ ṣe ìrìbọmi tuntun fún wa nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Nítorí pé ẹ̀jẹ̀ kan ṣoṣo tí ń sọ ènìyàn di mímọ́ nìyẹn, kò sí ẹ̀jẹ̀ mìíràn tó tún lè sọ ènìyàn di mímọ́. So fi ìtara gbàdúrà yẹn láti inú ọkàn rẹ wá, béèrè fún àní àwọn ẹ̀bẹ̀ oríṣiríṣi tá a kà sílẹ̀ yẹn. Má jẹ́ kó sọ pé ó ti di gbogbo ìgbà, mọ́ fi gbogbo ìgbà gbà. Kódà àárọ̀, ọ̀sán, alẹ́, ọ̀gànjọ́ òru, mọ́ gbà. Nítorí pé àwọn ẹni bí ẹni búburú, ojoojúmọ́ làwọn tún agbára wọn kì. Wọn náà ojoojúmọ́ lọ́nà gbọ́dọ̀ mọ tún ra rẹ wẹ̀ mọ́ ní ọ̀tun, láti mọ kùn ní, láti mọ pọ̀ sí ní àkọ́tún agbára nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Àìní ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni. Àìní àkọ̀tun, àìní mo tún wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Àìní ẹ̀jẹ̀ iyebíye ni, ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́, ẹ̀jẹ̀ tó sẹ̀ ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ọba gbogbo májẹ̀mú, ẹ̀jẹ̀ tí kò sí ìrúbà tuntun mẹ́lẹ̀ yẹn rẹ̀. Ayérayé bàbá, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó wá túbọ̀ ṣe fún mi ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayé mi kó wá di mọ́ pátá ju ẹ̀sìn wa lọ. Ayé mi kó di mọ́ pátá ju ẹ̀sìn wa lọ. Ọ̀yá àní gbogbo tí sàwọn àkọsílẹ̀ gbogbo ìdàdà gbogbo yóò kó ta àkọ́ àti àjẹkọ́ nípa àti ìjọba tó lè mọ́kọ́. Ọ̀yá kó mọ́ kó ti gbé parí kọ́ mọ́ sí dé pàtàkì lọ́dọ̀ ayé mi sẹ́. Àtọwọ́ tí kọ́ àti ibi tá à ń kọ́ àti ohun tá à ń kọ́ àti ẹni tí ń kọ́ àti ẹni tí à ń bẹ lọ́wọ́ àti tí ń bẹ lọ́wọ́, gbogbo ẹ̀kọ́ ní pátápátá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún wa bá tó fi jọ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Àní láyé àti láíláí. Gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kàrí ẹ̀kọ́ ni ègó èpè àti bàjẹ́ bọ̀rọ̀ gbogbo àní mo tún gbọ́dọ̀ ní àǹfààní àti rúra mọ́ àní gbogbo wọ́n sọ pé wọ́n lè gbéra àbí láti ṣe ohun kan mọ́ àní láyé àti láyé àìkọ́ mọ́ jẹ́ ohun àtẹ̀pá àní àtẹ̀gbẹ́ àtẹ̀mọ́lẹ̀ àtẹ̀lọ́lọ́lọ́ pátá ní àtẹ̀lẹ́ṣẹ̀ àti ní àtẹ̀lẹ́ gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá àyà pọ̀ ṣe bàbá àti bàbá tó fi jọ lọ́rùn àìní ẹ̀jẹ̀ tó ṣẹlẹ̀ bá ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tó bá májẹ̀mú tí yóò sí bá tuntun mẹ́lẹ́yìn rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní ti pa ti kókó ni kì í ṣe pé mo fẹ́ mọ kọ gbogbo tí yóò fògo fún Ọlọ́run alààyè àní gbogbo tí Ọlọ́run kọ̀fẹ́ tó wà nínú ayé mi ni ọ̀yá tí mo ti wò yá fọ àwọn tó ọ̀yá fọ̀ dànù kó lu ayé mi àti mo ti wò fà tó kó lu ayé mi ọ̀yá fọ̀ dànù kó lu ayé mi ayé mi kò jẹ́ pátápátá tí wọ́n wá kó jẹ́ kó jẹ́ àjọ wọn tó ọ̀yá àríkọ́sọ pé àríkọ́ jẹ́ pátápátá kó àti lógo rẹ̀ sẹ́ àní gbogbo ọ̀nà àríkébíkébọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àní fún ògo àti lógo rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi ní gbogbo ọjọ́ bá ṣiṣẹ́ àríkébíkébọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ àní fún àwùjọ gbogbo ènìyàn gbogbo agbègbè gbogbo orílẹ̀-èdè gbogbo àní ìlú gbogbo ibikíbi tó bá wà àní orúkọ Jésù Kristi. Ìjọba ọkọ̀ bá sì bọ́tọ̀ mi lọ bàbá àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀lẹ̀ kábàárì Olúwa ṣe fún tiwa bá tó fi jọ lọ́rùn rẹ̀ dìbò agbára tó fi jọ ya ṣe fún tiwa bá tó fi jọ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní títà tẹ̀ wá láti bọ̀ dàmí láre àkímẹ́ta láre àkímẹ́ta láre látòrí tèmi mọ̀ rẹ wá níwájú ènìyàn gbogbo àní gbogbo tí a ṣe níbi gbogbo tí ó bá wà àkímẹ́ta láre kímẹ́ta láre àkímọ́dé kímọ́ kímọ́ kí túmọ̀ dé kó àtúmọ̀ dàmí láre Ọlọ́run nígbà gbogbo ọjọ́ gbogbo àti wà ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ni mo béèrè fún ọ àìnínú ẹ̀jẹ̀ Jésù ti ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni àìtọ́ bá gbogbo májẹ̀mú àìjẹ́ ni tí kò sí bàtì tún mẹ́lẹ́yìn rẹ ni Ọlọ́run ayé ní orúkọ yà ṣe fún wa bá tóbi jọ lọ́rùn rẹ Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti gbé àṣùkò dáadáa dáadáa rẹ̀. Ọ̀yà jẹ́ kó tó mọ́ ní abó ṣe gbà lọ, àjẹ́ kó mọ́ ní abó ṣe gbà lọ, ní kó mọ́ ní abó ṣe gbà lọ. Àyí agbára tí àṣẹ ní orúkọ Jésù nínú ògo tó ka ayé mi kó tó àmọ́ fojú oṣù fọlọ. Àyí ògo tó ka ayé mi kó tó àmọ́ fojú oṣù fọlọ. Àyí orúkọ Jésù, àyí kó tó àmọ́ gbà bó ṣe gbà mí lọ. Àyí láti mọ gbilẹ̀ nínú ògo, àyí láti mọ tó nínú ògo, àyí ẹ̀rí àyí kó tó àlòkò ju bó ṣe lógo lọ. Bẹ́ẹ̀ ni àní orúkọ Jésù ní ojoojúmọ́, àyí kéwòn tó àmọ́ yọ tuntun, àyí pẹ̀lú ògo tuntun, pẹ̀lú agbára àti àṣẹ ní ọ̀tún lọ́tún ojoojúmọ́. Àyí gẹ́gẹ́ bí oòrùn àti ọjọ́ ṣe ọ̀tún lójoojúmọ́, ẹ̀yìn kí ló lè dáwọn àbí kí wọ́n gbé wọn pamọ́. Bàbá, àní orúkọ Jésù, àbò oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti ọ̀nà rere àti tèmi òye kí wọ́n rí àbó ṣe gbà lọ. Àìtẹ́jú kó tó jẹ́ tèmi ìjà kó tó jẹ́ tèmi tó jẹ́ tèmi lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi kò jò tó. Olúwa wá tún nẹ́ẹ̀mí àtàgbára ayé mi wá mọ̀ mú wọn jù pẹ̀lú gbogbo agbára tó fi jọ́ lọ ju tàtẹ̀wá lọ ní gbogbo ọ̀nà. Olúwa, ìmọ́lẹ̀ mi ò gbọ́dọ̀ kú ní gbogbo ọ̀nà kí tó àmọ́ jólódodo bí mo ti jólódodo lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo béèrè fún. Òyà wàá túbọ̀ gbé wọn bó ṣe gbé wọn mi lọ. Àní ayérayé ẹ̀mí àwọn wòlíì, àyè náà mímí má àtàgbára rẹ̀, àyà wàá túbọ̀ tún wọn dá sọ ẹ̀rù ìjà lọ. Èyí tó pé agbára inú ayé mi ò tó kan, èyí náà ìmọ̀ inú ayé mi ò tó kan, àní agbára àti náà ìmọ̀ inú ayé mi kò jò tó. Olúwa bàbá, wàá túbọ̀ tún náà ìmọ̀ àtàgbára ayé mi, wàá túbọ̀ tún mi kì í fún agbára àti náà ìmọ̀ rẹ̀ sẹ́, wàá túbọ̀ mú náà ìmọ̀ àtúbọ̀ mú agbára, wàá túbọ̀ mú ojú náà ìmọ̀ jù lọ ní orúkọ Jésù Kristi lọ́sàrẹ̀ ṣe. Bàbá, àní gbogbo ọjọ́ ayé mi, ìmọ̀lẹ̀ mi wọ́n tó àwọn mọ́lẹ̀ bó sì mọ́lẹ̀ lọ. Àní mọ́lẹ̀ mi kò gbọ́dọ̀ kọ̀ lẹ́lẹ̀. Àìkí mi tó àmọ́ pọ̀ ní agbára àti ogun nínú rẹ̀ sẹ́. Àìkí wá tó mọ jọ́lọ̀ dodo tí mo ṣe jẹ́ lọ. Àìkí wá tó pọ̀ ní jọ́lọ̀ dodo bó ṣe lọ. Àìkí wá tó àti wájú rẹ̀ gbogbo. Bàbá, tún lẹ́yìn bàtà agbára ayé mi ṣe. Àkùnfẹ́ agbára àìní ọ̀tún, àkùnfẹ́ ìmọ̀ ọ̀tún, àìwápọ̀ tún lẹ́yìn bàtà agbára ayé mi, àìwápọ̀ mú lẹ́yìn bàtà agbára jù láì bó ti orí tó agbára tó fi jọ́lọ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fi ìtara gbàdúrà yìí. Gbọ́ mi, láì sí agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé ènìyàn, èyí ló jẹ́ òdodo pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ayé lọ́wọ́lọ́wọ́ yìí. Inú ewu kẹyìn la wà, a ti wà nínú ìpadàbọ̀ Jésù Kristi báyìí. Iṣẹ́ ibi ló kún ayé, ẹ̀tàn àtàrí kèrèkèrè láyọ̀ fi ń bá gbogbo yẹn ṣe. Lọ́fà tó jẹ́ pé kí ni wo àwọn wòlíì èké, àwọn pásítọ̀ èké, wọ́n ń pọ̀ sí lójoojúmọ́. Àwọn olódodo wà, wọ́n ń pọ̀ dáadáa, ṣùgbọ́n àwọn èké wọ́n sì kí ni, wọ́n ń pọ̀ sí lójoojúmọ́. So wá sọ fún mi, jọba sí agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run wà nínú ayé rẹ, báwo ló ṣe fẹ́ rọrùn fún ọ nígbà tó jẹ́ pé kí ni àwọn tí wọ́n jẹ́ ikọ̀ àti ìríjú Ọlọ́run gangan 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 fúnra wọn, tó yẹ kí èèyàn gbẹ́kẹ̀lé, tí yẹ kí èèyàn gbára lé, kí èèyàn tó mọ fi, tó yẹ kí wọ́n mọ fún yàn ní okun àti láti mọ ìjọba òdodo, àwọn gangan bá jẹ́ eléke onírọ́, láti mọ fi, láti lè mọ rí nǹkan gbà lọ́wọ́ yẹn, láti mọ kó nǹkan jọ, láti mọ kó lè mọ náfà, láti mọ wọkọ̀ ńlá, ẹgbọ́n wọn gbénu ńlá. Bó ni wọ́n gangan fúnra rẹ ò sì ní kó lọ́jọ́ òdodo bọ́ sọ́nà ẹ̀tàn? Agbára Ọlọ́run àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run nìkan ló lè ràn ọ́ lọ́wọ́, ló lè ràn mí lọ́wọ́ láti mọ́ fi títí wọn ṣe, láti mọ gbọ́ ọ̀rọ̀ òtítọ́ òdodo tí sọ̀rọ̀ náà ti ń jáde lẹ́nu wọn, ṣùgbọ́n láti mọ́ lè wo àwòkọ́ṣe ìwà wọn èyí kò fògbà tí fún Ọlọ́run alààyè. So mò ń sọ yìí fún ọ kó lè bá fi ìtara àti gbogbo agbára tí ń bẹ nínú rẹ gbàdúrà yìí. Agbára Ọlọ́run àti lẹ́mọ̀ràn yìí lèmi àti ẹ nínú. Káwọn méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, túbọ̀ gbé wọ̀ mí ní ọ̀tún, nítorí pé ìtún bẹ nínú mi ò tó nǹkan. Wàá túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá sínú ayé mi, ètí bẹ nínú ayé mi kò jò tó. Gbogbo ọjọ́ ayé mi, àìkí mi lè mọ gbé nínú òtítọ́ àti òdodo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Ìmọ́lẹ̀ mi, ìyá kó tó lè mọ tàn, àìkí tó lè mọ jẹ́ ìmọ́lẹ̀ ní gbogbo yòówù tí mo ti jẹ́ ìmọ́lẹ̀ ní gbogbo yòókù òkìlẹ̀ bára mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ nínú ayé mi ò tó. Ọlọ́run ni mo ṣe ń ké àìní àkọ́tún àgbọ̀ kan mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi kò jò tó. Ọlọ́run ni mo ṣe pariwo, bàbá, àìní orúkọ Jésù àti ọ̀tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sún ayé mi ṣe. Ọlọ́run ayérayé, àìní tí ó nẹ́ẹ̀mí àtàgbára mi ò jò tó. Àìní mo ṣe ń béèrè ní àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Ẹ̀yà bọ̀ tún nẹ́ẹ̀mí àtàgbára ayé mi ṣe ní orúkọ Jésù Kristi. Gbogbo ọjọ́ ayé mi, àìkébèrè mọ jọ́ lódodo. Àì gbogbo ọjọ́ ayé mi, àìkébèrè mọ gbégbá ayé òdodo. Àì gbogbo ọjọ́ ayé.
Ayé mi àìkẹ́bọ̀ nínú òdodo, àìgẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ sẹ́, àìní màlẹ̀ mi àkóso àwọn tó bó ṣe lọ, àìní gbogbo kó ló wọlé wa, àìkí ìlú àgbogbo yóò kó kiri wa, àìkí tó lè mọ jẹ́ ìmọ́lẹ̀ ju bó jẹ́ ìmọ́lẹ̀ lọ, èyí tí tó sì lágbára ní ọ̀tún lójoojúmọ́. Bàbá tó nẹ́ẹ̀mí mi má àtàgbàdà fún ayé mi, àwọn mú wọn jò pẹ̀lú agbára pẹ̀lú àti tó ga jòjò lọ, àpọ̀ tó mi kì í gbàgbà àti lẹ́yìn ìmọ̀lẹ̀ àti lọ, àìkí tó wá ní àgbàdo àgbà nínú ẹ̀yìn gbogbo ọjà tó lọ, àìníwájú rẹ̀ àti ìyẹn gbogbo, àìkí mọ̀ jẹ́ òdodo bó jẹ́ lọ, àìkí mọ̀lẹ́ bó tó lọ ní àwùjọ gbogbo, àìkí tó lè jẹ́ ìmọ́lẹ̀ bó jẹ́ mọ́lẹ̀ lọ, kí mọ̀ kó tó lè mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ. Bàbá tó lẹ́ẹ̀mí má àtàgbàdà fún ayé mi, àpọ̀ tó lẹ́ẹ̀mí àtàgbàdà jù lẹ́yìn tagbadagbada. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Bàbá tún lẹ́mìí mímọ́ àtàgbàdà dánú ayé mi, wàá mọ mú wọn jù tí gbogbo agbára tó fi jọ́lọ̀ ju tàtí wá lọ ní gbogbo ọ̀nà, gbogbo ojú ayé mi, àwùjọ gbogbo tí mo bá wà, rà kémi tó lè mọ jẹ́ ìmọ́lẹ̀ ju bó ṣe jẹ́ ìmọ́lẹ̀ lọ. Gbogbo àwọn ìwà búburú tó lè wà níbi òkú tí mo bá wà, kọ́mọ́ sì lè mú mi kúrò nínú òdodo àti ìwà mímọ́ rẹ̀, kọ́mọ́ sì lè mú kí kọ́mọ́ lè rí ìmọ́lẹ̀ mi pa, àbí kọ́mọ́ lè mú mi wùwà èyí tí ó mú kí ìmọ́lẹ̀ mi kó kù. Ìtọ́rí wípé kí ni tí ó bá sí agbára àti nẹ́mi mọ́ Ọlọ́run nínú ayé rẹ̀, wo ọ̀rọ̀ tẹnu kọ́ o, èyí sì fi dúnkòkò mọ́. Àwọn agbọ́n kan bẹ, àwọn ibì kan bẹ, tó bá débẹ̀ wàá sọ òdodo nù pẹ̀lú tọmọ bá pàdé níbẹ̀. Wọ́n gbàgbé Paul apostoli, omi tó ti lọ bá ara rẹ̀, tí ì bá ṣe agbára Ọlọ́run rẹ̀ nínú ayé rẹ̀, tipẹ́tipẹ́ yóò ti padà sínú ìwà ibi, ìwà àbàjẹ́ tí Jésù ti mú kúrò. Agbára Ọlọ́run ló jẹ́ kó dúró. Wọ́n ti sẹ́wọ̀n, wọ́n fìyà jẹ, wọ́n ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n ó ń tẹ̀síwájú nínú rere. Nínú ẹ̀wọ̀n ó tún ṣe kíni, ó tún tẹ̀síwájú nínú rere. Agbára Ọlọ́run ni o. Tẹ̀bí torí òtítọ́ àtòdodo la fi mú Joseph. Àwọn ẹ̀gbọ́n rẹ̀, kìí ṣe àwọn ará àwọn ẹ̀gbọ́n rẹ̀, wọ́n mú, wọ́n sì lọ jù sí kòtò, wọ́n tún tà sóko ẹrú. Tẹ̀bí torí òtítọ́ àtòdodo nílẹ̀ Egypt tí wọ́n ti tà sóko ẹrú, wọ́n ti jù sẹ́wọ̀n, wọ́n fi jù sẹ́wọ̀n. Tí ó bá sí agbára Ọlọ́run, gbọ́ mi, sọ̀rọ̀ pé Joseph ó ti dúró ní òtítọ́ àti òdodo yẹn síbẹ̀. Sọ pé nítorí òtítọ́ àti òdodo, àwọn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n rẹ̀, wọ́n panupọ̀, wọ́n jù òun sínú kòtò, wọ́n tún yòó kòkó, wọ́n tún tà wọ́n sóko ẹrú. Nítorí òtítọ́ àti òdodo yẹn náà, wọ́n tún mú òun nílẹ̀ Egypt tó tún wà, wọ́n tún jù òun sẹ́wọ̀n. Bẹ́ẹ̀ kó òun fẹ́ kánà kó nínú òtítọ́ àti òdodo, kó òun sì mọ kó òun lè mọ gbégbé ayé àlàáfíà. Ṣùgbọ́n torí agbára Ọlọ́run ti bẹ nínú àti ẹ̀mí mímọ́ Ọlọ́run ní ayé rẹ̀, ó dúró lórí òtítọ́ yẹn síbẹ̀. Jẹ́ kí tó fi kan lé fún ọ. Mẹ́sàkì Ísákì Àbẹ́dínígò, wọ́n ní wọ́n ti torí wọn dáná, wọn ò kúrò nínú òtítọ́ àti òdodo yẹn o. Tí ó bá sí agbára tó ní ẹ̀mí Ọlọ́run ayé wọn ni, wọ́n sọ pé, "Ah, ta ló fẹ́ kú? Ayé láṣẹ ká tó sọ̀rọ̀," ni wọ́n sọ. Ṣùgbọ́n torí agbára àti ní ẹ̀mí Ọlọ́run aláyè ń gbọ́, ní tẹ́ bá fẹ́ ṣe ni ẹ ṣe. Òtítọ́ àti òdodo yìí, àwọn ò lè fi sílẹ̀. Ọlọ́run wa làwọ̀ mọ̀ sí, àní sí òrìṣà kankan. Tó bá yọ dédé, tó bá wá sáà ti yọ sáà ti mọ̀ gbà fẹ́mi, káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àníbikíbi tí mo bá wà, ìmọ́lẹ̀ mi gbọ́dọ̀ mọ tán, ó sì gbọ́dọ̀ mọ lágbára, kò gbọ́dọ̀ kú láéláé. Ìtọ́ túmọ̀ sí pé ìjọlódodo mi, Olúwa, ó tún gbọ́dọ̀ mọ pọ̀ sí i, ó tún gbọ́dọ̀ mọ lágbára sí ni. Ìdí ni mo ṣe ń ké, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi ò tó, wá pọ̀ tó mi kì í fún agbára àti nẹ́ẹ̀mí rẹ. Olúwa, iná mi àtàgbàdo ẹ̀ wá pọ̀ tún wọn dá sí ayé mi tàti wá lọ. Ìjẹ́ pé gbogbo bí kíbi yóò kan àwùjọ yóò kó òkúlẹ̀ wa nígbà gbogbo, ìmọ̀ mọ̀ pọ̀ sí àṣìjọ́ lòdòdó ni. Nígbà gbogbo ìmọ̀ mọ̀ pọ̀ sí láti mọ jẹ́ ìmọ̀lẹ̀ ìbò jẹ́ lọ, ìmọ̀lẹ̀ yóò tó àmọ́ mọ̀lẹ̀ bó sì mọ̀lẹ̀ lọ, ìjọ́ lòdòdó yóò tó àmọ́ lágbájú tàti wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ nínú ayé mi ò tó, bàbá, ni mo ṣe ké Olúwa, àpọ̀ tó mi kì í fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Ìnẹ́ẹ̀mí mímọ́ àtàgbára nínú ayé mi ò jò tó. Olúwa, àpọ̀ tó nẹ́ẹ̀mí àtàgbára ayé mi tó àti wá lọ, àpọ̀ mú nẹ́ẹ̀mí àtàgbára ìjò nẹ́ẹ̀mí tó àti wá lọ ní orúkọ Jésù Kristi. Àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo ní àwùjọ yóò kó ìdílé bára mi, àìní orílẹ̀ àdé àgbò yóò kó ìdílé bára mi, àìní mọ́lẹ̀ mi, àìní kò gbọ́dọ̀ kó àìní kò tó bọ̀ tàn sí mo tàn lọ, àkótó bọ̀ mọ́lẹ̀ bó sì mọ́lẹ̀ lọ́dọ̀, àìní ìjọlódodo mi, àìní kò gbọ́dọ̀ bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́, àìní kò tó mọ́lẹ̀ àkótó mọ́lẹ̀, àìní gbogbo ọjọ́ Akẹ́kọ̀ọ́ tó mọ tó lòdòdó tó mọ tó lòdòdó lọ, àìkú tó mọ ní àpàtì mọ tó lòdòdó níwájú àti wájú ìwé bó ṣe lọ, àìkú ìmọ̀lẹ́ mi kó tó àwọn tó bó ṣe lọ. Olúwa, gẹ́gẹ́ bí ìfẹ́ àṣẹ rẹ̀, bàbá, àìtún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà ayé mi ṣe, àìtúbọ̀ tó mú nẹ́ẹ̀mí àgbà àdúrà ìbò ṣe lọ, àgbọ̀ kì í fún àgbà àti nẹ́ẹ̀mí mọ̀ ẹ̀ṣẹ̀, àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àìní agbègbè yóò kò tilẹ̀ bára mi, ní àwùjọ yóò kò tilẹ̀ bára mi. Bàbá, àìní ìmọ̀lẹ́ mi kó tó àwọn mọ̀lẹ́ bó ṣe mọ̀lẹ́ lọ, àìní àgbà ìbò ìdúró tó mi kó tó àwọn pọ̀ sí bó ṣe pọ̀ lọ, àìkó tó àfìdí mọ̀ bó ṣe múlẹ̀ lọ, àìkó tó mọ̀ pọ̀ ní okò àti láti mọ̀ tó lórí bó ṣe jẹ́ lọ, àìní wájú àti wájú èrè gbogbo, àìní mọ̀lẹ́ mi kó tó àtọ́mọ̀ tó bó ṣe lọ, àìkí tó mọ̀ jẹ́ mọ̀lẹ́ tó ga tó lọ́ga tó bó ṣe lọ. Bàbá, àtún lẹ́ẹ̀mí àtàwọn aṣọ yé mi, àtúbọ̀ mú lẹ́ẹ̀mí àtàwọn jùlọ ayé bó ṣe lọ, àtúbọ̀ mú lẹ́ẹ̀mí àjùlọ ayé bó ṣe lọ, àtúbọ̀ tó mi kí bàbá àti lẹ́ẹ̀mí bó ṣe kí bàbá lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtàgbàdà sínú ayé mi jútà tí wọ́n lọ, gbígbòrò kébi kí n mọ gbòòrò, gbígbìnlẹ̀ kébi kí n mọ gbìnlẹ̀, tayọ kébi kí n mọ tayọ nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, nínú òtítọ́ àti nínú òdodo àti nínú jíjẹ́ ìmọ́lẹ̀ nínú rẹ nípa agbára àtàṣe lójoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo béèrè fún ọba tó wọn dá sùn ayé mi. Ẹ̀ àpọ̀ tó mi kì í fún agbára àti náà ìmọ̀ rẹ̀, àpọ̀ tó náà ìmọ̀ rẹ̀ àti ìgbà àpọ̀ mú náà ìmọ̀ ìjọba tó gbọ́ apá tó fi jẹ́ lọ́rùn. Àìní gbígbòòrò kémi tó mọ gbòòrò ṣe, àìní gbígbòòrò kémi tó mọ gbèrè ṣe, àìní tayọ kémi tó mọ tayọ ṣe, àìní kémi tó mọ lékè, àìní tu tí àtẹ̀yìnwá lọ bá bá, àìní tó mọ gbòkè tó mọ gbèrè tó mọ lékè tó mọ tayọ ṣe, àìní ògo tó ga tó lè gbẹ́ tó lójú wọn ní orúkọ ti Jésù Kristi. Àìní kémi tó wà nínú òtítọ́ àti nínú òdodo, àìní àṣẹ kó tó máa jẹ́ tèmi lọ, àìní títẹ́ ìmọ́lẹ̀ tó lóore, àìní ìgbéga kó tó máa jẹ́ tèmi lọ, ìbùkún kó tó máa jẹ́ tèmi lọ, àìṣe kó tó máa jẹ́ tèmi lọ, àìní gbogbo rẹ̀ ní Ọlọ́run àṣùpẹ̀ tó bá yà tẹ̀síwájú lọ, àìní òye rẹ̀ kó tó máa jẹ́ tèmi bá yà lọ, àìyè kó tó máa gbà mí láti mọ ṣe rere bó ṣe lọ. Bàbá, àìní tún ní ẹ̀mí àtàgbàdà ayé mi, àtúbọ̀ kí mi kí bàbá mi àtàgbàdà jùlọ, àtúbọ̀ mu ní ẹ̀mí àtàgbàdà jùlọ bó ṣe jùlọ lórúkọ Jésù Kristi. Àìní gbígbòrò kébè tó máa gbòòrò, àìní tàṣẹ lọ, gbígbìnlẹ̀ kébè tó máa gbìnlẹ̀, àìní tàṣẹ kébè tó máa ta, àìní ṣàṣọ kébè tó máa ṣàṣọ ayọ̀, àìní jẹ́ apá kébè tó máa jẹ́ apá nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni àìní ní kókó ọ̀rọ̀ rere gbogbo àkótó máa jẹ́ àṣọ láti mọ̀ ṣe, àìní gbogbo rere gbogbo láti fi nípa àgbàjá láti wá lọ, ọ̀yà àìkótó àgbà láti mọ̀ ṣe rere, àìní nínú dúró títà àti òdodo rẹ̀ jù àti wá lọ, àìní nínú jíjẹ́ ìmọ́lẹ̀ tó jẹ́ àti wá lọ, láì mú ẹ̀ta tàbí kékeré bọ̀. Olúwa, àyàtúndẹ̀ màtàbàjá ṣe mi látúmí kí bá gbà sílẹ̀ mímọ́ rẹ̀ ṣe ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ dúró lórí ẹsẹ̀ yín. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtàgbàdà sínú ayé mi nínú rẹ̀, túbọ̀ sọ bí di àpáta jìgbòlù, iná àtàrà jòrò láti mọ kọlù, láti mọ jòrò tẹ́rù-tẹ́rù. Èké tó bá kọlù mi àbí kọlù ohunkóhun kan tí í ṣe tèmi kọ́ mọ fọ́ tútù. Gbọ́ mi, tó bá jẹ́ iná àti àpáta jìgbòlù àti àrá jónirun nínú Ọlọ́run alààyè, kò sí tàbí ṣùgbọ́n sórí òdodo yẹn ó padà kúrò nínú rẹ̀. Nítorí pé kí ni àwọn ogun ọmọ dìde sọ́kọ́ bí Sátánì mọ́ wẹ́ni tó ti ya wèrè káàkiri ni. Sọ gbọ́ pé Sátánì wẹ́ni tó ti kú ni láti mọ gbógun tì. Ègún, èpè, májẹ̀mú, ogun ẹ̀jẹ̀, àwọn olóró pé mọ́ wá káàkiri. Àwọn tí wọ́n sì wà láyé, tí wọ́n sì ní ògo tí wọ́n lò láyé ni. Kìí ṣe àwọn tí wọ́n ti kú tí wọ́n ti tán. No, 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 no. Ọ̀nà kan ṣoṣo tó fi rí táwọn yẹn tí mo fi ní rí tiẹ̀ ro ni kí wọ́n rí pé tiẹ̀ ti bàjẹ́, tiẹ̀ ti ta, òwúlò kankan mọ́. So ọ̀nà kan ṣoṣo tó ti lè mú gbà borí wọn náà ni pé kí wọn náà kọ́ jẹ́ àpáta jìgbòlù, iná àtàjòrò nínú Ọlọ́run àlàyé. Nítorí pé kí ni ó lóun ní àpáta, ẹni tó bá kọlù wọn á fọ́ tútù, ẹni tó bá sì kọlù á sì lòlúlú. Ó ní iná àtàjòrò lòun, òun ní mọ́ sáájú àwọn àyànfẹ́ rẹ̀ lọ ibi gbogbo. So láti lọ mọ kọlù àwọn ọ̀tá, láti lọ mọ tún ọ̀nà wọn ṣe. So tí wọ́n bá tó bá jẹ́ àpáta nínú Ọlọ́run, tó lọ bá gbé ọwọ́ tó sọ́jà àpáta nínú rẹ̀, ta ló kọlù ọ àbí tó kọlù nǹkan rẹ tí kò ní fọ́ tútù? Ta ẹni tí ó lù lọ́jọ́ náà tó bá kọlù tí kò ní lọ lùlù? Wà á tún mọ jó wọn tẹ́rú tẹ́rú ibi yòókù tí mo kọ́ra àwọn tó bó ti kún wọ́n pọ̀ tó. Nítorí pé ìdí tó fi nídìí yẹn, nítorí pé kò sí ni tó bá ti sọ pé ó fẹ́ jó lódodo, tó bá fẹ́ sọ pé ó fẹ́ jẹ́ ìmọ́lẹ̀, gbọ́, gbogbo gbà ni wọ́n mọ gbógun dìde sí ọ. Bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò, ẹbí, wọ́n sì kí ni wọ́n gbógun dìde. Ọgbọ́n tó ní wọ́n ní àwọn èèyàn fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ. Kò sẹ́ni tí ń fẹ́ òtítọ́ àtòdodo. So tó bá ti rí ọlọ́tẹ̀ kan bá ti fẹ́ òtítọ́ àtòdodo báyìí, wàhálà ti dé nìyẹn, ó ń tàn wọ́n ní nísìnyí. Ọ̀nà kan sọ láti borí wọn náà ni pé kí wọn náà kò já agbára àpáta nínú Ọlọ́run àti ní àtàjọ rẹ̀. Tó bá yọ, tó bá sá ti yọ wo, ìwọ ti yọ wọ níyàn sórí mi ìnẹ́nì kankan mọ̀ gbàfẹ́ mi Wọ́n ní èèyàn tó lè gbèjà rẹ, èmi ò ní ẹnì kankan tèmi. So tọ́ba sá ti yọ mọ́ wọ̀rí, fọkànbalẹ̀, wọ́n mọ̀ gbà fèmí. Tó bá ti gba agbára yẹn, èèmọ̀ bó ní ṣe mọ̀ tọ́jú rẹ. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, àkọ́tọ̀ agbára àti náà ẹ̀mọ́ rẹ̀ mọ́ bèrè fún yàgbé wọn lódìdí. Túbọ̀ tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sunu ayé mi sẹ́yìn nínú rẹ̀ pátápátá yẹnyẹn sọ́bíjà pátá jígbólu èyí ní àtàjọ lòlò láti mọ kọlù, láti mọ lòlòlò, láti mọ jóru tẹ́rù tẹ́rù gbogbo yòówù kóhùn tó lè máa pè ní òkùnkùn sátánà tàríkà ìjọba òkùnkùn ìgbó ẹgbẹ́ májèmó èké tó bá kọlù mi abẹ́ ohunkóhun kan sì ti mi kọ́ mọ fọ́tún láì látúnṣe kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, agbára àti lẹ́mìí mímọ́ rẹ mo bèrè fún. Olùwàpọ̀ tó mi kì í fún agbára àti lẹ́mìí rẹ. Olùwàpọ̀ tó mi fún agbára àti lẹ́mìí rẹ. Àyàpọ̀ tún lẹ́mìí àtàgbàdà ayé mi, àpọ̀ mú lẹ́mìí àtàgbàdà jùlọ ayé mi tàgbàtàgbà mo sùn lọ. Òyà pátápátá yẹ́nyẹ́ nínú rẹ sọ mi di àpáta jìgbòlò. Àyè pátápátá yẹ́nyẹ́ nínú rẹ sọ mi di ní àtàrà jòló lọ. Àyè láti mọ kọlù, àyè láti mọ lòlòlò, àyè láti mọ jòrò tóru tóru. Èké ìtọ́ba kọlù àkọ́mọ fọ́tún láì látúnṣe. Àyè gbogbo tí ń ṣe ibi sátánà àyè àtòyókùn kan. Àyè orúkọ Jésù Kristi. Bàbá sọ mi di àpáta jìgbòlò nínú rẹ. Àyè sọ mi di ní àtàrà jòló nínú rẹ. Àyè sọ mi di àpáta jìgbòlò nínú rẹ. Àyè sọ mi di ní àtàrà jòló nínú rẹ. Àyè sọ mi di àpáta jìgbòlò nínú rẹ. Àyè sọ mi di ní àtàrà jòló pátápátá yẹnyẹn sẹ ní orúkọ Jésù Kristi. Àyè láti mọ kọlù, àyè láti mọ lòlòlò, láti mọ jòrò tóru tóru. Èké ìtọ́ba kọlù àbí okòwò kan sì ní àìkọ́ mọ fọ́tún láì látúnṣe kankan. Bàbá àyè pátápátá yẹnyẹn sọ mi di àpáta jìgbòlò. Àyè sọ mi di àtàrà jòló àti wọ́n sọ mi di àpáta jìgbòlò ní àtàrà jòló. Yàtọ̀ nẹ́mi mímọ́ àtàgbàdà sọ ayé mi. Àtọ̀ mú nẹ́mi àtàgbàdà jòló àtàgbàdà. Àyè ní ọkọ̀ sọ mi di àpáta jòló ní àtàrà jòló ní kọ́tà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kọyọkọ jẹ́ àpáta jìgbòlù iná àtàjòrò nìkan, ó tún gbọ́dọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni bí. Nítorí pé kí ni àwọn gangan tí wọ́n bá fẹ́ wọlé sí yàn lára, ohun kan tí wọ́n kọ́kọ́ ṣe ni pé ẹ̀rù wọ́n kọ́ mọ́ ń gbé wá fún yàn. Ṣùgbọ́n tí wọ́n bá ti jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì nínú Ọlọ́run, sórí tí wọ́n bá ti ṣe wù àwọn gangan ni wọ́n mọ̀ sí kí ni, ni wọ́n mọ̀ gbọ̀n, ni wọ́n mọ̀ sá lọ lọ́dàra fún yín. Ọgbọ́n tó wí ni, ó ní wọ́n yọ lọ́nà kan, wọ́n sá lọ́nà méje. Nígbà tó lórin yẹn tó ń kọ lórin, ó ní wọ́n ṣe kí ni, ó ní wọ́n dùn kòkò mọ́ mi lẹ́ẹ̀kan, àwọn gangan fúnra wọn gbọ̀n ní jìnnìjìnnì ní ọ̀nà méje. Olórin yẹn tó fi kún, Ọlọ́run sọ pé wọ́n yọ lọ́nà kan, wọ́n sá lọ́nà méje. Nígbà tó lórin náà tó fi kún, ó ní wọ́n dùn kòkò mọ́ mi, sórí pé ó ti di pé méjì. Yẹn pé lẹ́yìn ìgbà tó bá jẹ́ àpáta ìdìbò ní àtàjòrò nínú Ọlọ́run, ó tún gbọ́dọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì nínú Ọlọ́run náà pẹ̀lú. Káwọ́ méjèèjì sókè. Bàbá tó ń nẹ́mi mímọ́ àtàgbára ẹ̀dá sínú ayé mi, wàá máa mú wọn jù pẹ̀lú gbogbo agbára tó fi ń jọ́nà ju tàtẹ̀wá lọ. Wàá túbọ̀ tóbi kì í fún agbára àti nẹ́ẹ̀mọ́ rẹ̀ tó àti wá lọ sí nínú rẹ̀ pátápátá. Sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì láti ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi, tó pé wọ́n ní ẹ̀rù àti jìnnì tí ń gbé ẹ̀rù àti gbogbo jìnnìjìnnì gbogbo mi fún gbogbo ẹni bí àyẹ̀kẹ́ni tó gbọdọ̀ ṣe láti yẹ ìyọnu àbí ìnira fún mi. Èké tó bá dán wò tán bẹ́ẹ̀, àìkọ́ mo ṣubú sínú màá ti tara gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé wọ́n mú ìyá náà mi ó sì jẹra wọn ní àjẹrun. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ àkọ́tún tẹ̀ olùwàtò gbé wọ̀ mí síjú àti wá lọ. Àdé agbára nẹ́ẹ̀mí àti okùn tó wàá pọ̀ tóbi kì í fún agbára àti ẹ̀mọ́ rẹ. Èyí nẹ́ẹ̀mí rẹ ayé kò tó tó wàá pọ̀ tó nẹ́ẹ̀mí àti agbára ayé mi tó àti wá lọ. Àdé àtúbọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára àti àti wá lọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà nínú rẹ̀ sọ mi di ẹrù ńlá, àìní ẹ̀ sọ mi di jìnnìjìnnì ńlá, nínú ẹ̀ sọ mi di ẹrù ńlá, àìní ẹ̀ sọ mi jìnnìjìnnì, èyí tí ń gbé ẹrù gbogbo mi, èyí tí ń gbé jìnnìjìnnì gbogbo mi, èyí tí ń gbé ẹrù gbogbo mi àti jìnnì gbogbo mi, àti pé àìní yóò tún ṣẹ́ ẹnikẹ́ni tó tún ní pàṣípàṣẹ lè yọ mí lẹ́nu mọ́. Ẹni yòówù kó wọ ẹgbẹ́ yòówù kó wọ ṣẹ bàbá àìtó lè yọ mí lẹ́nu mọ́. Èké tó bá tàn wò sẹ́ àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àní àmọ̀ jìsùn kò táwọn gẹ́gẹ́ fúnra wọn, àní àmọ̀ tẹ̀sẹ̀ bọ́ àwọn táwọn gẹ́gẹ́ fúnra wọn, àní àmọ̀ mú ẹ̀jẹ̀ wọn ní àmì yóò tó wá ti mọ̀ jẹ́ ní àjẹrò nípa ìmọ̀ àti ìtẹ̀rọ. Bàbá, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà tó lẹ́yìn mẹ́ta mẹ́ta sọ ayé mi sẹ́, ẹ̀yà àmọ̀ mú ojú pẹ̀lú agbára ṣe àìtó àtọ̀ kí mi fagbá àti lẹ́yìn mẹ́ta tó lọ. Àní orúkọ Jésù nínú ẹ̀yà sọ mi di ẹrù ńlá, àní ẹ̀ sọ mi di jìnnìjìnnì, àní ẹ̀ sọ mi di ẹrù ńlá, àní ẹ̀ sọ mi di jìnnìjìnnì, àyè tí gbé ẹrù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Èyí pé ẹnikẹ́ni ò tó sí láti yọ mi lẹ́nu àbí ní àbí oyè ọdún kó sì tẹ̀mí lẹ́nu mọ́, àbí ní okó sì tẹ̀mí lára mọ́. Ìyá bá ike tó bá dán wò sẹ́, àní àmọ́ ṣubú sínú màá ti tara rẹ̀ sẹ́, àní àmọ́ kọ́sẹ̀ kóṣù kóṣù tó gẹ́gẹ́ fúnra rẹ̀, àmọ́ kóṣù tẹ̀sẹ̀ mọ́ àwọn tó gẹ́gẹ́ tẹ̀sẹ̀ rẹ̀, àmọ́ ọmọ ẹ̀jẹ̀ láàmú yóò láti mọ̀ jẹ́ ara àjẹrò pátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Olùwà tún lẹ́gbàtà bá yàtọ̀ yé mi, sọ mi di ẹ̀rù ńlá àti jìjìrà pátá nínú rẹ̀, ètí gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo ti pápá A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́mìí mímọ́ àtàgbára dá sínú ayé mi sẹ́ ní gbogbo ọ̀nà, gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ àti àbí àtakò tí lájẹ pé kí gbogbo àwọn tí ó fi jẹ́ pé àwọn ògo mi tó kù kò fi tí tẹ̀mí lọ́wọ́ ni kò gbiná dànù. Gbogbo tí àwọn ẹ̀tọ́ mi tí ò fi tí tẹ̀mí lọ́wọ́ ni ẹ̀yà kò gbiná dànù. Láti àkókò lọ, gbogbo tí ṣe ògo àti ẹ̀tọ́ mi Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbọ́ ẹ̀kọ́ ọmọdé gbígbà padà fún báyìí, kọ́mọdé kó padà fún báyìí, gbogbo kó lọ́jọ́ pẹ̀mí ya kọ́mọ̀ ẹ̀sítẹ́mi lọ́wọ́ padà báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti lẹ́ẹ̀mọ́ rẹ̀ dà. Olúwa túbọ̀ gbé wọ̀ mí jà sí wa lọ. Èyí dẹ̀mí mímọ́ rẹ̀ àtúbọ̀ tún wọn dá sọ ẹ̀jẹ̀ mi lọ. Agbára ní agbára rẹ̀ lọ́tún àtúbọ̀ tún wọn dá sọ ẹ̀jẹ̀ mi lọ. Àtúbọ̀ mú ìdẹ̀mí mímọ́ àti agbára ìjọba ayé mi lọ́tún àti wa lọ. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bàbá, àní gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe kó lọ́jọ́ pẹ̀ mi, ọ̀yá, àní gbogbo tí ṣe ìdíwájú rẹ̀ tí òfin ti tẹ̀mí lọ́pàá pátá, ọ̀yá, àní kò gbìnlẹ̀ dàgbà yìí, àní gbogbo tí ṣe ìdíwájú rẹ̀ àtàkùn àyè tí òfin ti rí gbogbo nǹkan pátá, ọ̀yá, kò gbìnlẹ̀ báyìí, àní dẹ́ kò sí gbogbo àní tẹ̀lé tẹ̀lé, ọ̀yá, gbogbo tí ṣe ògo mi, akọ́bẹ̀ tẹ̀mí lọ́ba nípa agbára àṣẹ rẹ̀, àní gbogbo tí kọ́ ìjìgbà pátá rẹ̀, gbogbo tí ṣe ìpín mi, ẹ̀tọ́ mi àti òkú lọ mi, àní gbogbo akọ́bẹ̀ tẹ̀mí lọ́pàá pátá, àní gbogbo tí ṣe ògo mi, akọ́bẹ̀ tìgbà fún pátá ní orúkọ Jésù Kristi, àní gbogbo tó tún wà lójú ọ̀nà, àní tó ṣe ìdíwà bí tẹ̀lé àbí àtakò ni, ọ̀yá, kò gbìnlẹ̀ náà pátá ti wà lọ, àní kò gbìnlẹ̀ náà lórúkọ Jésù Kristi. Bàbá tó ń nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi sẹ́, ọ̀yá pọ̀ kí mi nípa agbára tẹ́lẹ̀ tó àpọ̀ mú nẹ́ẹ̀mí àtàgbàdà jòdá ìmọ̀ òṣèjọ lọ lórúkọ Jésù Kristi. Àní pẹ̀lú agbára àtìlẹ́yìn àtìlẹ́yìn rẹ̀, ọ̀yá gbogbo tí ṣògo mi ẹ̀tọ́ àti pè mí, àyè tẹ́ mọ́tà àwọn ọ̀rẹ́ tẹ́lẹ̀ kó tí mo tí mo ọ̀yá àgbẹ̀ kó sígbà fún tèlé tèlé àkóso mo jíròrò nípa agbára àṣẹ nínú ayọ̀ àlàáfíà ẹ̀mí gùn àti ìtura ṣẹ, àyè pẹ̀lú agbára àṣẹ àkọ́bẹ̀ tí yóò fún nípa agbára àṣẹ ṣẹ, ọ̀yá àgbẹ̀ kó sígbà fún ẹ̀yà tún nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Bàbá, ìpinnu tí wọ́n ní fún mi nìyẹn. Oníbùkún ni fún mi nílé lóko lódò. Ìyẹn ni pé ìkórè ayọ̀ ní gbogbo ọ̀nà ní kíkó fèmí. Ọ̀yá tó nẹ́mi mímọ́ àtagbára dá. Èyí tí ọ̀rọ̀ ló fi lè fìdí múlẹ̀ ní ayé mi pátápátá jẹ́ pé ní gbogbo ọ̀nà èmi ọmọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ànító àìṣẹ́kù àní àkókò àṣìlẹ̀ tó bẹ̀ tẹ́ kí o sílẹ̀ bá ìkórè tó kún fún ìbùkún rẹ, ògo, ọlá àti wúrà àti fàdákà tó ń rí pátápátá látòkè látòrí tèmi wá, èyí tí kì í díbàjẹ́ láéláé, ìjẹ́ pé nínú ayọ̀, àlàáfíà tèmi gùn àti ìtura lèmi ó ti mọ jàǹfààní wọn, tí sì mọ gbádùn wọn pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún bàbá. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ní àkọ́tún ayérayé. Rẹ̀ àpọ̀ tún mi kì í fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Wàá túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ayé mi tàtún lọ. Wàá túbọ̀ mú iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ jòlú ayé mi tàtún lọ. Ní orúkọ Jésù Kristi. Bàbá, àní gbogbo tí ṣe lè rí àti májẹ̀mú ayọ̀ rẹ̀. Rẹ̀ àkọ́bẹ̀ sí máa sì ṣe ayé mi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Èyí tó fọwọ́ bùkún ògo ọlá àti àti agbára àti gbéga rẹ̀. Rẹ̀ àkọ́bẹ̀ sí kó fún báyìí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó fọwọ́ bùkún ògo ọlá àti agbára rẹ̀. Àkọ́bẹ̀ sí kó fún nípa agbára àti ní orúkọ Jésù Kristi. Ní àìní tó àìsàn kàdá kan rẹ̀ tó bẹ̀ jẹ́ ìkùnsẹ́ ìgbà àkọ́bẹ̀ sí kó fún yẹn. Tó bẹ̀ débi wípé kí ni àmọye gba àwọn ènìyàn lọ́nà àmọye àwọn gba àwọn ènìyàn, àní wọ́n máa jàǹfààní nínú rẹ̀, ayé wọn àyè yóò sì máa gba ìyípadà rere, ògo yóò sì máa jẹ́ tiwọn lọ́wọ́ ara yẹ, àní gbogbo ènìyàn yóò sì máa jẹ́ àìsàn tèmi náà, àní jẹ́wọ́ Jésù Kristi láti mọ nínú bẹ́ẹ̀ tí mo rí àti nínú ọ̀rọ̀ àti àpẹẹrẹ ìjọ náà dẹni ìjọba ọ̀run sẹ́, àní nínú ògo náà láti bàbá, àní tún náà mẹ́ta pàṣẹ ayé mi sẹ́, ìyá tún náà mẹ́ta pàṣẹ ayé mi láti mú ọ̀tún pátápátá àṣẹ rẹ̀, ìyá ìkórè ayọ̀, àìtí kọ̀lẹ́fẹ́ tí ò lójú wọn, èyí tó pọ̀ bùkún ògo láti àti gbé ẹ̀sìn lóògùn àdúrà rẹ̀, àkọ́bẹ̀ tí kò fún ní àìtó àìsàn kò, ìyá ògo tẹ́kẹ̀ lórí ní kọ́bẹ̀ tí ló fún mi, orí tẹ́kẹ̀ òṣìṣẹ́ kọ́bẹ̀ tí fún mi, àṣìṣe tẹ́kẹ̀ òṣìṣẹ́ kọ́bẹ̀ tí fún mi, àìnígbẹ̀kẹ́ òní kọ́bẹ̀ tí ní kọ́bẹ̀ kẹ́mi kẹ́mi sí rẹ̀, àìnú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àyàfẹ́ ìtẹ̀mí àti ìtura rẹ̀, kọ́gbọ̀ yóò sì máa jẹ́ tẹ̀mí jẹ́ tẹ̀mí, bàbá tún lẹ́yìn àtàgbàdà sọ ayé mi sẹ́, ìyá tún lẹ́yìn àtàgbàdà sọ ti wá bá tó fi jọ́lọ́run ni.
Ayé mi bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àṣẹ rẹ̀, ìre rẹ̀, májẹ̀mú rẹ̀, papọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi, yá fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Fi ṣe kíni? Fi dì mí ní àmùrè agbára ọ̀tun nínú rẹ̀, ó yá kí túbọ̀ di ohun àríṣà pátápátá fún gbogbo àwọn ẹni bí ẹni búburú ní àwọn ẹ̀ka ènìyàn ní gbogbo ọjọ́ ayé mi pátápátá. Ó yá kí tó wá di akíyọ lẹ́nu, akíní rárá, akígbógun tí akíjí lọ́wọ́, akíjí lọ́wọ́, akítakò láti ṣe rere. Ògo tẹ́nikẹ́ni orí òde akọ́bẹ̀ sì di lò fún mi. Àyíkó tó wà mọ̀ gbà mí ló ti gbà mí láti mọ ṣe rere, láti mọ tayọ jù ẹ̀wọ̀n lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, agbára rẹ̀, èyí lẹ́mìí mímọ́ rẹ̀, àṣẹ rẹ̀ àti ìre rẹ̀ pẹ̀lú májẹ̀mú rẹ̀ àti ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní àkọ́tún ẹ̀yà tó fi dì mí ní àmùrè rẹ̀, àyà papọ̀ yà tó fi dì mí ní àmùrè àti wà lọ. Àní àkọ́tún àti fi dì mí ní àmùrè agbára ọ̀tún àti wà lọ. Àti fi dì mí ní agbára ọ̀tún àti wà lọ. Àti fi dì mí ní àmùrè ní agbára rẹ̀ ọ̀tún lọ. Àti fi dì mí ní àmùrè agbára rẹ̀ ní ọ̀tún àti wà lọ. Àní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù Kristi. Yà kí n jọ wà àríṣà pátápátá, àní fún gbogbo àwọn ẹni bí, àní gbogbo àwọn kà ènìyàn ní àwọn èèyàn búburú ni, àbẹ̀kú gba gbogbo pátá, àní ní gbogbo ọjọ́ ayé Mi àìkìtì àkìjọ lẹ́nu àkìjẹ́ àkìgbógunti àkìjẹ́ àkìjẹ́ àìtakò àkìfọwọ́kàn ìkànnì fún ibi ọba àìní gbogbo ọjọ́ ayé mi tí bàbá tó fi tọ́lọ́run rẹ̀ lórúkọ Jésù Kristi. Àìkébè tó amọ̀tà bó ti ayé lọ, àìkébè tó mọ̀ ṣe bó ṣe rẹ̀, àyè kó tó mọ̀ gbà mí bó ṣe gbà mí lọ, láti mọ̀ fọ̀ nínú ògo, láti mọ̀ gbilẹ̀ nínú ògo, láti mọ̀ lékè nínú ògo, láti mọ̀ ṣàṣeyọrí ayọ̀, àyè láti mọ̀ gbòòrò sí ní ìbùkún àti láti máa tagbára rẹ ṣe. Bàbá, iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, àìmájẹ̀mú rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi, láti mọ̀ fi dì mí ní agbára àmúre agbára jò tẹ̀ lọ, láti mọ̀ fi dì mí ní àmúre agbára ìtàtúwà lọ, láti mọ̀ fi dì mí ní àmúre agbára ìtàtúwà lọ, láti mọ̀ fi dì mí ní àmúre agbára ìtàtúwà lọ, láti mọ̀ fi dì mí ní àmúre agbára rẹ sẹ àti ìtàtúwà lọ, kí gbogbo yóò sọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ọ̀yà nínú òdodo àti nínú òtítọ́. Ọ̀yà kí mi ò tún mọ gbòòrò sí kí tó gbé ẹ̀dá tí wọ́n lọ, kí ìmọ̀lẹ́ mi kó tó àmọ́tàn bó ṣe tán lọ ní gbogbo ọ̀nà, kí mo ṣe rere, kí mo tayọ. Èmi ayé mi ò tún gbọdọ̀ mọ ìdààmú àti ìkorò mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní mo béèrè fún èrè rẹ, ó yá súre sínú ayé mi. Mo béèrè fún àṣẹ agbára rẹ, ó yá sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ó yá ní gbogbo ọjọ́ ayé mi àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn, àní nínú òtítọ́ àti nínú òdodo, àní nínú ìmọ́lẹ̀, àní jíjẹ́ ìmọ́lẹ̀ nígbà gbogbo tó wáyé mi. Ó yá kí mi wá tó àwọn ṣe rere bó ṣe rere lọ, àní kí mi tó àwọn gbé bó ṣe gbé lọ, àní kí mi tó mọ ní ìbùkún àti láti bó ṣe bọ́ lọ, àní kí mi tó mọ lékè bó ṣe lọ, àyè kó tó àwọn gbàgbé láti gbàgbé láti mọ ṣe rere. Bàbá, àní súre sínú ayé mi sẹ́yìn, ìyá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ìyá súre sínú ayé mi, ìyá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ìyá súre sínú ayé mi, ìyá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, àyè tí àti wà lórí orúkọ Jésù nínú òtítọ́ àti òdodo, àìkú tó mọ gbẹ bó ti gbẹ lọ, àìkú tó mọ ṣe bó ṣe lọ, àìkú tó mọ dá bó ṣe lọ, àìkú tó mọ pọ̀ ní kùkú bó ṣe lọ, àì nínú jíjẹ́ ìmọ̀ ẹ̀kọ́ jẹ́ mọ̀ lọ. Bàbá tó jọ, bàbá súre sínú ayé mi, ìyá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà. Lóòótọ́ ni láti dá alábùkún fún, lóòótọ́ láti rógòlò, ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ nínú òtítọ́ àti ní òdodo. Gbọ́ mi, tí ẹ bá ṣe wípé Ọlọ́run bá súre fún, bá bùkún ènìyàn, àti di ẹni tó rógòlò, ẹni tó ṣe rere, tó dá alábùkún fún nínú òtítọ́ àti ní òdodo, ó nira pẹ̀lú ayé tá a wà lónìí. Ṣùgbọ́n tọ́lọ́run bá súre sínú ayé rẹ, ó wàá di alábùkún fún, wàá di olóríire, wàá bẹ̀rẹ̀ sí ní tayọ nínú òtítọ́ àti ní òdodo láì fi kan bọ̀ kan nínú. Tó bá sá ti yọ, mò ń wòrí láti mọ gbà fèmí, mò ń tẹnu wọn sórí èmi ibi tí mo wà yìí, ìnẹ́ni kankan. Sórí bí ọkùnrin tí odò sọ fún Jésù pé òun ò nẹ́ni kankan ni, sórí èèyàn bí irú rẹ̀ lèmi náà, ìnẹ́ni kankan. So ìwọ nísìnyí oníyàn, olówó, ọlọ́lá, oní gbogbo ẹ̀, sórí èmi ò nẹ́ni kankan. Tó bá sá ti yọ, mò ń wòrí ìwọ láti mọ gbà fèmí. Tó bá ti gbà fèmí, èyí mọ̀ bó lè ṣe mọ tọ́jú rẹ̀ tó bá yá. Orúkọ Jésù Kristi. Bàbá, ire rẹ ni mo béèrè fún sẹ́, àṣẹ rẹ ni mo béèrè fún. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi nínú òtítọ́ àti ní òdodo. Bàbá, nínú jíjẹ́ ìmọ́lẹ̀ ní òtítọ́ àti ní òdodo ni gbogbo ọ̀nà, Ọlọ́run, kí bẹ̀rẹ̀ sí ní rògbòlò. Gbogbo ọ̀nà àyà kí bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Gbogbo ọ̀nà àyà kí bẹ̀rẹ̀ sí lálùyọ. Èrè rẹ gbogbo ara kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Oyún rẹ gbogbo ara kó bẹ̀rẹ̀ sí di bí fún mi pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lòdì wọn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ire rẹ ni mo béèrè fún, Ọlọ́run ayérayé, súre sínú ayé mi. Àṣẹ rẹ ni mo béèrè fún, ó yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ọlọ́run ayérayé, ní gbogbo ọjọ́ ayé mi, àìní ní òtítọ́ àti ní òdodo, àìní ní jíjẹ́ ìmọ́lẹ̀ ní òtítọ́ àti ní òdodo rẹ̀. Bàbá, àìkí mi kí n mọ gbòòrò, àìkí mọ làlùyọ, àìkí mọ ṣàṣeyọrí ayọ̀, àìkí mọ dálábùkún fún, àìkí gbogbo oyún rẹ̀ mi akọ́bẹ̀ sí bíbí fún ní àtàlàfíà, àìkí gbogbo rẹ̀ mi kọ́bẹ̀ sí wá sí ní àtàlàfíà pẹ̀lú ògo tó ga tó lè gbé tó lòdì wọn. Ayé rẹ̀, ayé mi ò tún gbọdọ̀ mọ òṣì àti àṣepọ̀ àti àṣepọ̀ òṣì mọ́. Bàbá, àìní gbogbo ọ̀nà, ẹ̀yà kí n mọ pọ̀ ní ìbùkún rẹ̀, àìní gbogbo kí n mọ pọ̀ ní láti àtàgbára rẹ̀, àìní pẹ̀lú òtítọ́ àti pẹ̀lú ìgbà ẹ̀mí àti pẹ̀lú òdodo. Bàbá, súre sínú ayé mi sẹ́, ẹ̀yà sọ̀rọ̀ sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àìní jíjẹ́ òtítọ́ àti olódodo ni, àìní jíjẹ́ ìmọ́lẹ̀ ni, àìní rẹ̀ kébì kí n mọ gbòòrò nígbà gbogbo, àìní kí n mọ pọ̀ ní ìbùkún, àìní kí n mọ pọ̀ ní àtàgbára àti gbéga rẹ̀, àìní àìní kúrò nínú òtítọ́ àti òdodo rẹ̀ ni, àìní kí n mọ jálábùkún, àìní gbogbo rẹ̀ kọ́ mọ ti bíbí ní àtàlàfíà ní ògo tó ga jùlọ, àìní rẹ̀ kọ́ mọ sí mi ṣe fún mi, àìní pẹ̀lú ògo tó ga jùlọ, ìdàgbàsókè ìtẹ̀síwájú kọ́ mọ ti tèmi nínú ògo tó ga jùlọ, tó bá tóbi jùlọ. Bàbá, sọ̀rọ̀ àtàgbára sínú ayé mi. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, láìsí rẹ láyé mi, èmi ò já mọ́ kankan o. Láìsí rẹ pẹ̀lú mi, èmi ò lè ṣe nǹkan kan, èyí lè jẹ́ nǹkan kan. Ìyà ó jẹ mí gbé o. Bó ṣe gbà náà nu, Ọlọ́run, láìsí rẹ láyé mi, èyí lè jẹ́ nǹkan kan, èyí lè dà nǹkan kan. Ọlọ́run, láìsí rẹ nínú ayé mi, ìyà ó jẹ mí gbé. Ìyà ò sì gbọ́dọ̀ jẹ mí gbé nítorí pé ìwọ nìkan ni agbára àti ìgbẹ́kẹ̀lé àti ìrànlọ́wọ́ mi. Ni mo ṣe ké Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àti tágbára sínú ayé mi, láì kúrò nínú òtítọ́ àti òdodo yẹn, láì kúrò nínú ìmọ́lẹ̀, láì jẹ́ pé ìmọ́lẹ̀ mi kú, àyè láti mọ nínú títàn ìmọ́lẹ̀ mi yẹn. Olúwa, ní gbogbo ọ̀nà, àyè kó tó bọ̀ gbà mí ju bó ṣe gbà mí lọ, láti mọ rọ́gọlò, láti mọ ṣe rere, láti mọ bí àwọn olóore tí mo ní, láti mọ mú ìran rere gbogbo wá sí ìmúṣẹ, àyè láti mọ pọ̀ ní ìgbéga tí ó kọ̀ lẹ́gbẹ́ tí kò lójú wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, àìláìsí rẹ pẹ̀lú mi, àìní èmi gbé, àìláìsí rẹ pẹ̀lú mi, kò sí ohun tèmi lè jẹ́, àì kò sí ohun tèmi lè dà, èmi kò lè jẹ́ kankan sẹ́. Bẹ́ẹ̀ ni àìní ògùn ayé òbórí mi pátápátá. Èyí tí mo ṣe dé o, bàbá ọmọ ẹ̀mí mímọ́, àìní bó ṣe fi mí sẹ́yìn èmi nìkan, Ọlọ́run súre sínú ayé mi, ní àsọ̀rọ̀dàgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀dàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àìní ní òtítọ́ àti ní òdodo ni, àìní jẹ́ ìmọ́lẹ̀ ni, ẹ̀yà àìní kébì bẹ̀rẹ̀ sí ní rọ̀gọ̀lọ̀, àìní bẹ̀rẹ̀ sí ní ṣàṣírí ayọ̀, àìní bẹ̀rẹ̀ sí ní ṣoríire, àìní ìrẹ́lẹ̀ gbogbo wáyà àkọ́bẹ̀ sí wá sí mi ṣe fún mi, àṣẹ gbogbo wáyà àkọ́bẹ̀ sí jẹ́ tèmi ṣe, àìní ìrẹ́ gbogbo àkọ́bẹ̀ sí gbé fún mi, àìní ọ̀pọ̀lọpọ̀, àìní mọ̀ pọ̀ ní ìbùkún rẹ̀, àìní mọ̀ pọ̀ ní ọlá rẹ̀, àìní mọ̀ pọ̀ ní ìgbéga rẹ̀. Ọlọ́run, àìní gbogbo rere ayọ̀ táyé mi àkọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ sẹ́. Bàbá, àṣúre sínú ayé mi, na sọ̀rọ̀ tágbà sínú ayé mi, yà súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbà sínú ayé mi. Ìtọ́pẹ́ nípa àṣẹ rẹ̀ nìkan lè ṣe, àìní àìṣe kò lè ṣe fún mi. Bàbá, súre sínú ayé, sọ̀rọ̀ tágbà sínú ayé mi. Láì ṣe èmi kọjá mọ́ kankan, èmi kò sì lè jẹ́ kankan, àìní mi ò sì lè bọ́ nínú ọgbà àti ìdààmú. Ìwọ nìkan ṣoṣo ní alágbára mi. Ọ̀rọ̀ súre sínú ayé, sọ̀rọ̀ tágbà sínú ayé mi. Àìní pẹ̀lú agbára tó fi tọ́jú gbogbo ọ̀tún, àìní ní òtítọ́ àti ní òdodo ni, àìní máa jíjẹ́ ìmọ́lẹ̀ ni. Ọ̀yà àìní bẹ̀rẹ̀ sí ní òkòrò ju àti wá lọ, àìní bẹ̀rẹ̀ sí ṣèjà àti wá lọ, òrèrè gbogbo ọkọ̀ bẹ̀rẹ̀ sí àní òrèrè gbogbo ọkọ̀ bẹ̀rẹ̀ sí bí fún mi, èrè gbogbo ọkọ̀ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, àìní gbogbo ọkọ̀ bẹ̀rẹ̀ sí mọ̀ nípa agbára àṣẹ rẹ̀, àìní láì kúrò nínú òtítọ́ rẹ̀, láì kúrò nínú ìmọ́lẹ̀ ni. Olúwa, àìní kí mọ̀ gbòòrò kí mọ̀ ta kí sì mọ̀ gbẹ̀ ní òrè ṣíṣe, àìní mọ̀ sí mọ̀ lọ́wọ́ kí sì mọ̀ ta kí gbogbo ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba ìrí Ọlọ́run alààyè àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀. Gbígbòòrò mi bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Gbogbo ìran rere mi, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú tó ga jùlọ nínú òtítọ́ àti ní òdodo. Bẹ́ẹ̀ ni oyún rere mi, ó bẹ̀rẹ̀ sí di bíbí fún mi pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Oore rere àti ògo tẹ́nìkẹ́ni ò rí nínú ìran mi fún èmi, ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gba èrè látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, àṣẹ àti òkè àti òtẹ̀mí látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Ọwọ́ ọdún àyíkó ní orúkọ Jésù Kristi. Ó fìdí múlẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìní gbígbòòrò mi bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo. Àìní tayọ mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo. Àìní ṣeré mo bẹ̀rẹ̀ sí ṣeré nínú ògo. Àìní làlùyọ mo bẹ̀rẹ̀ sí làlùyọ nínú ògo. Àìní ní òtítọ́ àti ní òdodo wà ní àìní orúkọ Jésù Kristi. Èmi ọmọ ìdààmú àti kúrò àti òṣì àti ẹ̀gá àti àbúrò àti iṣẹ́ mọ́. Ní orúkọ Jésù, ayé mi ò tún mọ ìpọ́njú àti ìrànú mọ́. Ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà, àìní mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Àìní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí lógolo. Àìní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí tẹ̀lé kèsà. Àìní gbogbo ọ̀nà ayé mi kún fún ayọ̀ àti ìbùkún Ọlọ́run alààyè. Ní orúkọ Jésù Kristi. Èmi ò ṣe tẹ̀lé mi ò ṣe tó láti mọ ṣe rere mọ́. Nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù Kristi. Àìní bẹ̀rẹ̀ sí gbà mí ní rere. Ògo tẹ́kẹ̀ lórí nínú mi bẹ̀rẹ̀ sí ní ro. Oore tẹ́kẹ̀ lórí nínú mi bẹ̀rẹ̀ sí ní ṣe. Àṣẹ tẹ́kẹ̀ lórí nínú mi bẹ̀rẹ̀ sí ní ṣe. Nípa agbára àti àṣẹ àti ìrì àti májẹ̀mú Ọlọ́run nínú ayé mi ṣe. Ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà, àbẹ̀rẹ̀ sí tún ògo bọ́ọ̀nù ògo, ìrìgbéga bọ́ọ̀nù ìgbéga, àìní bọ́ọ̀nù ṣe rere. Bẹ́ẹ̀ ni orúkọ yípadà, àìní gbogbo ògo sì jẹ́ tọ́lọ́ nípa gbogbo ayé mi. Ọlọ́run tó lògo gbà gbogbo ayé mi. Àìní gbogbo oore rere bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi pẹ̀lú ògo tó ga. Àìní gbogbo oore bẹ̀rẹ̀ sí bí fún mi nípa àṣẹ pẹ̀lú ògo tó ga. Ní orúkọ Jésù Kristi. Àìní mi òkun jáde rẹ̀ yìí mọ́. Àìní òṣèlú àdúrà mọ̀ mi kò ṣe tó láti mọ̀ ṣe rere. Bẹ́ẹ̀ ni orúkọ yípadà, ògo sì jẹ́ tọ́lọ́ pátá ní orí orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi tó pé ìdí yìí lọ́lọ́ ṣe gbé yín kalẹ̀ fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ̀lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Èyí tí èyí Ọlọ́run ṣe gbé kalẹ̀ fún mi láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi àti láti mọ múlò ìyàwó àfún lójoojúmọ́. Ọ̀yá látàkọ́dọ̀ orúkọ Jésù, mo tún tẹnu mọ́, mo tún ra yín létí o. Ọ̀yá àní ẹgbà iṣẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ pápátá, àní ju tàtẹ̀wá lọ. Ọ̀yá ẹ túbọ̀ sọ ju tàtẹ̀wá lọ sẹ́. Ọ̀yá láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́, láti mọ múlò àtọ̀ mi wá sẹ́. Ọ̀yá gbogbo bí kíbi tí àwọn ọ̀tá ti pé bá ẹbẹ̀rẹ̀ sí làbẹ̀ kọjá pẹ̀lú agbára àṣẹ àtagbára lọ́wọ́ rẹ̀. Àní orúkọ Jésù, ẹ̀bẹ̀ kọ́ wọn jẹ́ wá fún mi sẹ́ lórúkọ Jésù sẹ́. Ẹ̀bẹ̀ kọ́ wá fún mi lórúkọ Jésù. Àní tẹ̀lé tẹ̀lé orúkọ ẹ̀bẹ̀ kọ́ wá jẹ́ wá fún mi lórúkọ Jésù sẹ́. Ọ̀yá àní ayé mi, ẹ̀yà kó tó máa fọ̀ ní ògbó sí fọ̀ ní ògbó lọ. Ayé kó tó máa bẹ̀rẹ̀ ní ògbó sí bẹ̀rẹ̀ ní ògbó lọ. Ayé kó tó máa ta ní ògbó sí lọ. Àní òrèrè ayé kó tó máa jẹ́ iṣẹ́ fún mi lójoojúmọ́ lọ. Àní ìrànlọ́wọ́ kó tó máa dìde fún mi àti wá lọ ní gbogbo ọ̀nà. Àní ẹ̀rí àní kó tó wà lóko bó sí lógo lọ. Àní ní ọ̀tún ní ọ̀tún. Àní ògo mi kó tó àmọ̀ yọtún kó tó àmọ̀ bẹ̀rẹ̀ ní ọ̀tún àti wá lọ. Kó ògo tí mo jẹ́ bó jẹ́ tọ́lọ́ ní orúkọ Jésù mọ́ báyà ṣe mọ̀ tọ́lá bá. Àní ángẹ́lì oṣù ẹ̀rọ kábàá ti mo ṣe àmì ọmọ ẹ̀jọ̀ pé èyí àti pé àyè tó ti ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, kò sí nǹkan tó kàn mí. Ìparun òjijì ó dé bá yín gbogbo ẹ tẹ́ pé ní ayọ̀lẹ́nu anira fogunjà ní ayé mi, tẹ́ sọ pé ẹ kò sí àti jáwọ́ àti ronúpìwàdà, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní tèmi, mi ò sì ní tẹlẹmọ yọrọ tẹlẹmọ ní lára, nítorí pé tọ́lọ́ lèmi ṣe. Àní ikú àti ìdàjẹsẹ̀ yóò àti ìrúbọ rẹ̀, ìwàsẹ̀ Jésù Kristi àti àjíǹde rẹ̀, ó ti sọ mí di ọmọ Ọlọ́run àti àjogún Ọlọ́run àti ojúlówó Ọlọ́run. Èmi ò sì ní tẹlẹmọ yọrọ tẹlẹmọ ní lára mọ́. Àní kọ́ nípa tèmi pé èmi lọ apá Kristi kàkiri ẹnikẹ́ni mọ́ sí yọmọ mọ́. Ẹ̀yà gbogbo ẹjẹ́ pé ní ìka ènìyàn ẹni bẹ́ẹ̀ ni búburú ni. Àìgbọ́ jẹ́ pé ní ayọ̀lẹ́ ní adá fún oṣù kan nìyẹn. Gbogbo ẹjẹ́ pé ní alátakò olùdó àti òdìdẹ fún oríire ni. Àìtẹ́ sọ pé kò sí ìjà olórí ọ̀rọ̀ ayé mi nà. Àì mo pàṣẹ ní ọjà lábàá ẹ̀rù dànù àti ẹ̀yin àti ilé àti ọ̀nà yín àti ọba yín àti pẹ́pẹ́ gbogbo pátá àti gbogbo ìgbìmọ̀ yín pátá gbogbo, àní ẹ̀rù dànù, àní ẹ̀sùn dànù, àní ẹ̀rù dànù, ẹ̀sùn dànù orúkọ Jésù Kristi. Àní gẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́ sì gbẹ́ jáde lọ́jọ́ kan ní àṣẹ Jésù tó mú gẹ̀rẹ́ bọ́ nípa àní mo gbèsè ayé yín báyìí. Àní àṣẹ Jésù tó gbọ́n gẹ̀rẹ́ pàdé àní mo sún mo fi jẹ́ múlẹ̀ ní ayé yín. Ọ̀yá ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo àti ẹ̀yin àti ilé àtọ̀nà àní ẹgbẹ́ dànù pátá tí gbogbo tí gbogbo àti ẹ̀yin àti ilé àní ẹgbẹ́ dànù pátá tí gbogbo tí gbogbo. Àní àṣẹ ọ̀rọ̀ Jésù Kristi tó sọ gẹ̀rẹ́ bọ́ ti gbígbé pátá ni àní mo fi jẹ́ múlẹ̀ ní ayé yín. Ọ̀yá àní ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo àti ẹ̀yin àti ilé àtọ̀nà àti gbogbo àti ìjọba yín bá gbogbo lórúkọ sọ pé mi ò ṣe yọrọ, mi ò ṣe nira mọ́. Bẹ́ẹ̀ ni orúkọ yín padà ògo sì padà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ lèmi fẹ́ mọ rí lójoojúmọ́ nínú ìpéjọpọ̀ wa. Títóbi rẹ àtagbára rẹ àtọwọ́ fẹ́ bó ṣe fi hàn lọ. Ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ láti mọ jẹ́rìí wàhálà bó ṣe jẹ́ wàhálà rẹ lọ. Ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ láti mọ súre tuntun kó tó mọ ṣiṣẹ́ ìgbà àṣepé ní ayé mi tó ṣe wá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìwọ àìní mo fẹ́ mọ rí nígbà gbogbo, àìtítóbi rẹ mo fẹ́ mọ rí nígbà gbogbo, ìfà rẹ mo fẹ́ mọ rí nígbà gbogbo, ìdarí ìtọ́ni àkọlé mo fẹ́ mọ rí nígbà gbogbo, ohùn rẹ mo fẹ́ mọ gbọ́ nígbà gbogbo, ìjẹ́rìí wàhálà mo fẹ́ mọ rí nígbà gbogbo. Bàbá, ìre rẹ àti àṣẹ ọ̀rọ̀ rẹ àìní mo fẹ́ nígbà gbogbo ní ọ̀tún nínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìní láti mọ̀ jẹ́ agbára ìgbà tó lọ, láti mọ̀ sọ agbára ìgbà tó lọ, àìní ọ̀tún, àìní wọ́n ti ṣe tòjú, àìní láti mọ̀ sùn bẹ́ẹ̀ lọ ní ọ̀sán àti wọ́n ti ṣe, àìní mọ̀ jẹ́ agbára jù bẹ́ẹ̀ lọ, jù bẹ́ẹ̀ lọ, àìní wọ́n ti ṣe tàná lọ, àìní náà àìní tí wọ́n ti ṣe bẹ́ẹ̀, àìní náà àti wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ sẹ́, àìní ọ̀rọ̀ ìdóòrè ìgbà wọ́n ti mọ̀ àìní mọ̀ fàyà mo ti fàyà lọ, láti mọ̀ jẹ́ àbójú fàyà lọ, àìní àtàwátàwà níbi àti wọ́n àti wọ́n àti wọ́n wà, àìní ọ̀tún náà tún lójoojúmọ́, ẹnì kọ̀ọ̀kan wa àmọ̀ kún fún ẹ̀rí tó ga tó lọ́gbẹ̀ẹ́ tó lọ́gbẹ̀ẹ́ tó lọ́gbẹ̀ẹ́ jùlọ, àìní kọ̀ọ̀kan wa àìní kàmọ̀ kún fún ìyanu tó ga tó lọ́gbẹ̀ẹ́ tó lọ́gbẹ̀ẹ́ lọ, àìní ẹnì kọ̀ọ̀kan tó mọ̀ gbìnrẹ̀ kó tó mọ̀ ta kó tó mọ̀ gbòòrò lóògbò ti gbòòrò lóògbò lọ, òrà kókò tó mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ lọ, àìkí gbogbo tó mọ̀ ti pàṣẹ ẹnì kọ̀ọ̀kan wa, àìjẹ́wọ́ Jésù Kristi àti ìgbà lóòótọ́ àti lódodo, ìwọ Ọlọ́run sì bẹ́ẹ̀ bí ti gbani, òṣìṣẹ́ bẹ́ẹ̀ bí ti gbani, òṣìṣẹ́ agbára bí ti gbani, àìní Ọlọ́run kò yí padà, ìwọ náà lánàá, ìwọ náà lónìí, ìwọ náà tuntun ní ayé ayé kọ̀ọ̀kan. Bàbá, àìwá tó mọ̀ sọ agbára kan bó sọ rẹ̀, láti mọ̀ jẹ́ ìwà bó ti rẹ̀, láti mọ̀ darí bó ti rẹ̀, láti mọ̀ kọ́ bó ti rẹ̀, láti mọ̀ yẹra bó ti rẹ̀, kọ́ ògo yìí tó mọ̀ jẹ́ bó ti rẹ̀, ògo yìí fún orúkọ tó pọ̀ gbàdúrà yìí fún agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ti ṣe bẹbẹ nínú ayé rẹ, ẹni tó ti fún ayé rẹ dára rere, èyí tó sì mú tẹ̀síwájú rere bá ayé rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Fún àwọn àṣepẹ́ tí ọ̀lẹ́gbẹ́ tó lè tó ti ṣe ní ayé mi lọ́jọ́ tòní, fún àwọn eré tuntun tó ti ṣe ní ayé mi lọ́jọ́ tòní, fún àwọn àṣẹ agbára rẹ tí wọ́n ti sọ sí ayé mi lọ́jọ́ tòní, pàápàá jùlọ fún àkọ́tọ̀ àgbà tí ẹ̀mọ́ tí wọ́n ti gbé ọmọ lọ́jọ́ tòní, láti lè mọ jẹ́ lódodo ní gbogbo ọjọ́ ayé mi, láti lè mọ jẹ́ mọ́lẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, ní àwùjọ káwùjọ àtàgbè yóò kó tí bàbá wa. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àní fún àkọ́tún ní ẹ̀mí màtàbà tí wọ́n tuntun tó ayé mi sẹ́, tó sì mú kọ́ mọ̀ tó àkọ́tún agbára lọ. Àní fún àgbà ọkọ̀ tó wọ́n ti gbé omi àti wa lọ. Olúwa ọmọ ṣé o, ológo jùlọ ọmọ Ṣé o, olórí ọ̀fẹ́ ọmọ ṣé o, èmi àtọ́gbẹ́ ọmọ ṣé o, èmi má lọ àgbọ̀ ọpẹ́ olùgbà yẹn ìtọ́pọ̀ sí jẹ́ àbótú jẹ́ àgbà nígbà gbogbo ayé mi láti mú kó ògo yóò túbọ̀ jẹ́ bójẹ́ tirẹ̀ àìnínú ayé mi àti gbogbo ọkọ̀ pátá èyí tó ń gbọ́ àti tó ń wà. Olúwa o ṣé, bàbá ọmọ mi mọ́, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, àìjá yìí lọ́pọ̀ tí wọ́n gbórúkọ rẹ. Jésù Kristi agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo ògo àti ọlá ní fọ́lọ́run lókè ọ̀run, ẹni tó ṣe bẹbẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa tí ó sì mọ̀ ṣe bẹbẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ẹ má ṣe gbàgbé ọjọ́ ìsinmi àti wọnú rẹ̀ lọ. Ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, òun náà ń tẹ̀lé lẹ́ẹ̀kan náà. Ìyẹn pé tá a ti ń kó nínú ọjọ́ 2 tó parí oṣù, à ń bọ́ sínú ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Wo jẹ́ ká jọ pàdé láti yin Ọlọ́run yẹn, ẹni tó ń fún èmi àti ẹni okun lójoojúmọ́ láti máa wà níwájú rẹ̀, láti máa gba ire, láti máa gba àṣẹ ọ̀rọ̀ rẹ̀ sínú ayé wa, láti máa mú iná mímọ́ rẹ̀ jùlọ ayé wa. Oore ńlá ni èyí o, oore ọ̀fẹ́ àtànú ńlá ni o. Ó tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Eléyìí ó ju góòlù, ó ju wúrà, ó ju ọrọ̀, ó ju ilé, ó ju ohun gbogbo lọ. Kò sí ní tàlẹ́ fi ṣàkàwé rẹ̀. Kọ́lọ́ mọ súre sínú ayé ẹ̀ lójoojúmọ́. O lè ríra lọ́jà, kò síbi tó lè ríra wọn. Àwọn ṣì ń dẹ́ pé kò sí nǹkan tí wọn ò lè ṣe, eléyìí wọn ò lè rí ṣe. Ọgbọ́n mi, wọn ò lè ṣe kí ni, wọn ò lè rí ṣe. So ìdí tó fi ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, jẹ́ múra, jẹ́ ká jọ mọ̀ ṣetán láti yin Ọlọ́run lógo dáadáa ṣáájú ọjọ́ yẹn àti ní ọjọ́ yẹn àti lẹ́yìn ọjọ́ yẹn ní orúkọ Jésù Kristi. Ọlọ́run yóò túbọ̀ mọ ṣe bẹbẹ tó lógo tó ga jùlọ ní rere nínú ayé wa tuntun wa lọ. Ẹ̀rí rere wa yóò àtúmọ̀ lógo tí ó sì mọ̀ mi gbogbo àgbà pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run ní pàtàkì gbogbo ẹ̀. Mo nígbà, mo láwo, mo ní kíní, mo ní bàálù 10, mo ní 100 ọkọ̀, mo ní wo gbogbo eléyàn. Ìjọkan ìjọkan fíàkó, kò sí ọ̀kankan tó lè sọ nípa rẹ̀ mọ́ o. Ìjọkan ìjọkan gbogbo ẹ̀ yóò di ohun tó yẹ pé ọ̀tọ̀ lẹ́nẹ́lẹ́ni tí ọmọ sí kíní tí ọmọ lò. Ṣùgbọ́n ìjọba ọ̀run tó bá bọ́ sọ̀rọ̀ mọ́yàn lọ́wọ́, ẹkún ayérayé lẹ́lẹ́yìí o. Ìdí tó jẹ́ pé kí ni Ọlọ́run kọ sí èmi àti ẹ lóòrè lóòrè lójoojúmọ́, kálukú wa ká mọ kíyèsí ìrìn àjò àti ìgbésẹ̀ àtúgbò tá a bá ṣe kí ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Mo gbàdúrà pé ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, nítorí pé tí Ọlọ́run ní gbogbo agbára àti àṣẹ, òun sì láàánú àti rọ̀bà àti pé ìṣe òun fẹ́ àtàlọ́ ẹ̀ wá ó dúró títí láéláé. Ohun gbogbo tí ẹnì kọ̀ọ̀kan wá nínú tá a fi ní ṣèjọba ọ̀run, oore ọ̀fẹ́ àtàánú tó ga àti ìrànlọ́wọ́ àtìlẹ́yìn rẹ̀ àti agbára rẹ̀ láti mọ́ lè ṣèjọba, láti lè gbọ́ káàbọ̀ ọmọdé rere bọ́ sínú ayé wa rẹ̀, ó yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Gbogbo ìjọba òkùnkùn ti mófo. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Mo dá láṣeyọrí ní gbogbo ọ̀nà. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀ńtà wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wà, apanupọ̀ aṣọ wípé ṣe gba ọgbẹ́ àti ìyẹn wa ní gbogbo ọ̀nà títí láwọn èèyàn láwọn gbòòrò ya fún tíṣe rẹ̀ láàrin wa ní ọ̀tún ọ̀tún lójoojúmọ́, ìtí wọ́n fi hàn, ìtò tó mọ̀ fi hàn nígbà gbogbo lórí lórí ní gbogbo tí gbogbo wákàtí, aṣọ wípé ṣe gba ọgbẹ́ àti ìyẹn títí láwọn èèyàn láwọn gbòòrò rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, Ọjọ́ tòní, a kórè ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Gbogbo rẹ̀ àjọṣe yìí, a kórè ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Bá a ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹta yìí tá a wọnú oṣù kẹrin lọ, àní ní orúkọ Jésù Kristi, à ń wọnú ògo tó ga jùlọ lọ. Ògo yẹn, ó bẹ̀rẹ̀ láti àkókò lọ, a bẹ̀rẹ̀ sí ní kú wọnú ògo yẹn lọ, a bẹ̀rẹ̀ sí ṣe rere ní gbogbo ọ̀nà. Ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ ẹ̀gàn, ìtìjú àti àbùkù mọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ fún wa ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run, oore ọ̀fẹ́ àtàánú àtúnjú rẹ̀ àti ìrànlọ́wọ́ láti lè fi ìjọba ọ̀run sí, láti mọ ìṣèjọba ọ̀run náà. Ìtọ́ ògo kò ní ní pàtàkì láti lè mú àkùrọ̀ ìjọba ọ̀run. Ọ̀yá, Ọlọ́run yọ̀ǹda fún wa pátá. Ògo sì jẹ́ ti Ọlọ́run láìsí láéláé. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo wà lókè ọ̀run.
Amen. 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 Amen.